Ọmọ mi. Afẹ́fẹ́ burúkú má jò fẹ́ lu ọkọ mi. Ṣàánú mi, Olúwa. Ìwọ ni mo ní láyé àti lọ́run. Kò sẹ́ni tó lè gbà mí, Olúwa. Gbà mí lágbàtọ́, Olúwa. Dá sọ̀rọ̀ ayé mi. Ọlọ́run, dá sọ̀rọ̀ ayé mi. Yí ìgbà mi padà sí rere. Ọlọ́run òkè Ìràpadà, yí ìgbà mi padà sí rere. Gbọ́ àdúrà mi, Olúwa. Mo fẹ́ kó gbé ẹ̀bẹ̀ mi lówùúrọ̀ yìí. Oṣù yìí tún ń lọ sópin. Bàbá rere, rántí mi. Ọmọ rere, rántí mi. Ẹ̀mí Mímọ́, rántí mi lówùúrọ̀ yìí. Nu omijé mi nù. Pa mí lẹ́rìn ayọ̀. Lórí ọmọ tó fún mi, pa mí lẹ́rìn ayọ̀. Àní lórí ọkọ mi, pa mí lẹ́rìn ayọ̀. Àní lórí aya mi, pa mí lẹ́rìn ayọ̀. Àní lórí iṣẹ́ mi, pa mí lẹ́rìn ayọ̀. Jẹ́ n lè wá dúpẹ́ níwájú rẹ̀. Jẹ́ káyé ọpẹ́ ó yọ fún mi. Ọlọ́run, mo bẹ̀ ọ́, jẹ́ káyé ọpẹ́ yọ lórí ọmọ mi. Jẹ́ káyé ọpẹ́ yọ lórí iṣẹ́ mi. Ní ìwọlé, ní ìjáde mi, jẹ́ káyé ọpẹ́ ó yọ. Olúwa, ṣílẹ̀kùn ayọ̀ fún mi. Ẹ̀yin áńgẹ́lì tí ń ṣiṣẹ́ lọ́jọ́ tòní, ẹ ṣí ilẹ̀kùn ayọ̀ fún mi. Ẹ ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi. Ẹ ṣílẹ̀kùn ojú rere fún mi. Àtèmi àtọmọ mi àti ọkọ mi, ẹ ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi. Mo bẹ̀ ọ́ lónìí, Olúwa, àní kóòrùn èní tó wọ̀, ẹ ṣílẹ̀kùn testimony fún mi. Ẹ ṣílẹ̀kùn àánú, àánú táyé ò lè dá dúró, àánú tọ̀tá ò lè dá dúró, àánú táyé wádìí tí wọ́n ní rí díẹ̀. Àní kẹ́ ṣílẹ̀kùn yẹn fún ọkọ mi. Àní kẹ́ ṣílẹ̀kùn yẹn fún aya mi. Àní kẹ́ ṣílẹ̀kùn fún àwọn ọmọ mi. Áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀, áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀, áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀, ó yá, wá mi rí lónìí. Wá ọmọ mi rí lónìí. Àní kó wá ọkọ mi rí lónìí. Jíṣẹ́ ayọ̀ fún mi. Jíṣẹ́ ayọ̀ fún ọmọ mi. Mo ní kó jíṣẹ́ ayọ̀ fún ọkọ mi. Kò sóhun tó ṣòro fún ọ láti ṣe, Olúwa. Ẹ̀mí Mímọ́, jíṣẹ́ ayọ̀ fún mi lónìí. Ẹ̀yin áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀ nínú àwọn tí ẹ ṣàánú fún lónìí, Olúwa, kà mí mọ́ wọn. Mo fẹ́ kó kà mí àti èmi àtọmọ àtọkọ mi, kà mí mọ́ wọn. Nínú àwọn tí wọn Ọlọ́run yóò yọ́nú sí lónìí, Ọlọ́run òkè Ìràpadà, kà mí mọ́ wọn. Ọlọ́run tó ti wà, Ọlọ́run tó máa wà nígbà táyé kò ní sí mọ́, kà mí mọ́ wọn. Ó yá, wá múnú mi dùn lónìí, kí n lè polongo ara rẹ̀ nínú oṣù yìí. Bàbá, ṣe mí lóore pàtàkì. Ayọ̀ ni mo fẹ́, Ọlọ́run. Ó yá, wá gbẹ́bẹ̀ mi. Ayọ̀ ni mò ń fẹ́ lórí ọmọ mi. Ayọ̀ ni mò ń fẹ́ lórí ọkọ mi. Ó yá, wá gbẹ́bẹ̀ mi. Abiyamọ òde ọ̀run o, abiyamọ òde ọ̀run o, abiyamọ òde ọ̀run o, ó yá, wá gbẹ́bẹ̀ mi. Jésù aláàánú, Jésù aláàánú, Jésù aláàánú, ó yá, wá gbẹ́bẹ̀ mi lórí ọmọ mi. Ó yá, gbẹ́bẹ̀ mi lórí ọkọ mi. Ó yá, wá gbẹ́bẹ̀ mi ní ìwọlé mi. Àní kó gbẹ́bẹ̀ mi ní ìjáde mi. Ayé ń retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ìjọ mímọ́ o, ó yá, pa mí lẹ́rìn ayọ̀. Pa mí lẹ́rìn ayọ̀, Olúwa. Ìyanu tí ò ti ṣẹlẹ̀ rí nínú ìran wa, jẹ́ kó torí mi bẹ̀rẹ̀. Àánú tí ò ti ṣẹlẹ̀ rí nínú ìdílé mi, jẹ́ kó torí mi bẹ̀rẹ̀, Olúwa. Jẹ́ kó torí mi bẹ̀rẹ̀. Ọlọ́run tó ń gbàdúrà, Olúwa o, ṣàánú fún mi. Jésù aláàánú, ṣàánú fún mi. Ọkùnrin yẹn pariwo, ó ní ṣàánú fún mi. Ọlọ́run, mo wá wá lónìí, ṣàánú fún mi. Àánú tí máa ń ṣògo lórí ìdájọ́. Àánú tí máa ń ṣògo lórí ìdájọ́. Àní àánú tí máa ń ṣògo lórí ìdájọ́. Òun mo bẹ̀bẹ̀, òun mo béèrè lórí mi, lórí ọkọ mi, àní lórí àwọn ọmọ tó fún mi. Ọ̀run ò, ó yá, yọ̀ǹda ẹ̀ fún mi. Àánú tí máa ń ṣògo lórí ìdájọ́. Àánú tó máa ń ṣògo lórí ìdájọ́. Òun ni mo béèrè, òun ni mo bẹ̀bẹ̀ fún. Ó yá, yọ̀ǹda ẹ̀ fún àwọn ọmọ mi. Yọ̀ǹda ẹ̀ fọ́kọ mi, Olúwa. Bójú àánú wò mí. Fọṣọ àánú wò mí. Wọ̀ mí láṣọ àánú. Aláàánú Góṣẹ́nì ni ọ́. Wọ̀ mí láṣọ àánú. Àánú ló fi máwọn ọmọ Ísírẹ́lì jáde ńlẹ̀ Egypt. Ṣílẹ̀kùn àánú fún mi lówùúrọ̀ yìí. Àánú tó máa ń ṣògo lórí ìdájọ́. Àánú tó máa ń ṣògo lórí ìdájọ́. Gbogbo ìdájọ́ kí ìdájọ́ tàtà ti lè ṣe lórí ayé mi. Ó yá, fàánú rẹ̀ dànù. Ṣàánú fún mi, Olúwa. Nomijé mi nù. Ṣàánú fún mi, Olúwa. Nomijé mi nù. Ṣàánú fún mi, Olúwa. Nomijé mi nù. Ọ̀nà kì í dí mọ́jọ́ kó má là. Ọ̀nà mi kó là sí rere lówùúrọ̀ yìí. Ọ̀nà ọmọ mi kó là sí rere lówùúrọ̀ yìí. Ọ̀nà ọkọ mi kó là sí rere lówùúrọ̀ yìí. Ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ mi. Kò gbọ́dọ̀ dí mọ́ ọmọ mi. Kò gbọ́dọ̀ dí mọ́ ọkọ mi. Mọ́mì, dádì, gbàdúrà yẹn dáadáa. Àsìkò ń lọ, gbàdúrà yẹn dáadáa. Gbà á dáadáa.
Àmín. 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 Sọ fún Ọlọ́run láàárọ̀ yìí pé gbogbo aṣọ ìpọ́njú tí wọ́n fi wọ̀ mí tàbí lè tí mo wọ ara mi, ẹ bọ́, ẹ fi jóná láàárọ̀ yìí. Àdúrà. Gbogbo aṣọ ìpọ́njú tí wọ́n fi wọ̀ mí, tí wọ́n fi wọ ọmọ mi, aya mi, iṣẹ́ ìránṣẹ́ mi, ẹ bọ́ kẹ́ ẹ fi jóná. Olúwa, ẹ bọ́ kẹ́ ẹ fi jóná. Gbogbo aṣọ ìpọ́njú tí wọ́n fi wọ̀ mí, tí wọ́n fi wọ ògo mi, ẹ bọ́ kẹ́ ẹ fi jóná. Ó lè gbàdúrà jù báyìí lọ ni. Àìsàn ìpọ́njú ni, òṣì ìpọ́njú ni, ìdààmú àìpọ́njú ni, ìnira ìpọ́njú ni, ìtẹ̀lóríba ìpọ́njú ni. Gbogbo aṣọ ìpọ́njú tí wọ́n fi wọ̀ mí, ẹ máa bọ́ jóná. Ẹ bọ́ ká ẹ fi jóná. Ẹ̀wù wo náà wọ̀ sí Ọlọ́run? Ẹ̀wù ìkórira. Aṣọ wo náà wọ̀ sí Ọlọ́run? Aṣọ tí òjò lórí ó rí ọ. Ẹ bọ́ ká ẹ fi jóná. Gbàdúrà sọ́lọ́run. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ gbàdúrà. Ẹ jẹ́ ká dìde dúró. Gbogbo àmì ìpọ́njú tó ń fún wọn sí mi fi sí mi lára. Bóyá wọ́n wọ́n sí ọlá ni, Bóyá permanent ẹ̀ sí àgọ́ ara ẹ̀ ni, bóyá ó ń wá ń lọ ni, gbogbo àmì ìpọ́njú lára mi, bàbá, ẹ fi ẹ̀jẹ̀ yín fọ̀ dànù. Ọ̀yà sọ di àdúrà. Àmì ìpọ́njú, àmì ìpọ́njú, àmì ìpọ́njú lára mi, lára ọmọ mi, lára ọkọ rẹ, lára aya rẹ, ọyẹ fọ̀dánù, ẹ máa fọ̀dánù. Ẹ lánàá gbàdúrà yẹn abiyamọ. Àmì kan ń bẹ lára rẹ láyé ò ṣe rí ọ, ẹ máa fọ̀dánù. Àmì ìpọ́njú, àmì kórìíra, àmì ẹ̀gàn, àmì ká máa rùn lójú olóore wa, ẹ máa fọ̀ dànù lórúkọ Jésù. Ẹ gbàdúrà, ẹ lanu, ẹ gbàdúrà. Òní nípọ́njú ó tán, òní lòsì ó tán, òní nídààmú máa tán láyé yín. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ó gbọ́dọ̀ fi àsìkò ìṣòfò. Ọ̀rọ̀ ìpọ́njú tán sọ sáyé mi, ẹ bá mi parẹ́ lénìí. Ọ̀rọ̀ ìpọ́njú, wọ́n á wò yàn sùn, wọ́n á ní bó ṣe lọ ló ṣe padà. Ọ̀rọ̀ ìpọ́njú ni wọ́n á láàdẹ̀ ní jórí nǹkan kan mú bọ̀. Ọ̀rọ̀ ìpọ́njú ni wọ́n á ní o ti ń lọ àbí ó lọ rí kú yẹ. Ọ̀rọ̀ ìpọ́njú ni. Gbogbo ọ̀rọ̀ ìpọ́njú tí wọ́n sọ, ègún ìdílé ló sọ ni, èèyàn ló sọ ni, ìkà ló sọ ni, èṣù ló sọ ni, àjẹ́ ló sọ ni, bàbá ẹ parẹ́ láyé mi. Àdúrà. Ọ̀rọ̀ ìpọ́njú wo náà sọ sáyé rẹ? Ọ̀rọ̀ ìpọ́njú wo náà sọ sáyé ọmọ rẹ? Ṣẹ́gun ló sọ̀rọ̀ ní ègún ìdílé? Ṣé èèyàn ló sọ̀rọ̀ ni? Ẹ máa parẹ́, ẹ máa parẹ́, ẹ máa parẹ́ lórúkọ Jésù. Ẹ máa parẹ́, ẹ máa parẹ́ lórúkọ Jésù. Ibi aláṣẹ òkun náà ti sọ̀rọ̀ sáyé rẹ, Olúwa ẹ parẹ́. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ ké pe Ọlọ́run. Ọ̀rọ̀ ìpọ́njú yẹn ni òjò rọ́kọ o. Ọ̀rọ̀ ìpọ́njú yẹn ni òjò bálànú pàdé o. Ọ̀rọ̀ ìpọ́njú yẹn ni òjò gbádùn ìdílé rẹ o. Ọ̀rọ̀ ìpọ́njú yẹn ni òjò rẹ tí ó ràn ọ́ lọ́wọ́ o. Ọ̀rọ̀ ìpọ́njú yẹn ló fi ọ́ sójú kan o. Ẹ mọ́ parẹ́ lára mi. Wọ́n ti sọ síṣẹ́ rẹ, wọ́n ti sọ sáyé rẹ. Ọ̀rọ̀ ìpọ́njú, ẹ mọ́ parẹ́ láyé mi. Ẹ gbàdúrà, ẹ máa gbàdúrà. Gbogbo ọ̀rọ̀ ìpọ́njú láyé mi, ẹ jáde. Olúwa parẹ́, máa lé jáde. Ọ̀rọ̀ ìpọ́njú tí ń ṣàkóso ayé mi, tí ń ṣàkóso ọmọ mi, ayé àtọkọ, ẹ lé jáde lórúkọ Jésù. Lórúkọ Jésù ní a gbàdúrà. Gbogbo ẹ̀yin tí ẹ dáná ikú sára ògo mi, tí ẹ dáná stroke sára ògo mi, tẹ́ ẹ dáná àìsàn sára ògo mi, ẹ jáwọ́ lọ́rọ̀ mi, ẹ jógo mi ó yè. Àdúrà. Àwọn kan dáná kú sára ògo rẹ, ògo rẹ ti kú fínfín. Sọ pé kó yè. Ọmọ ológo ní ọ, ògo ọ̀ǹda. Wọ́n ti fi stroke kan ògo rẹ. Sọ pé ògo mi ó yá dìde. Wọ́n ti dáná àìsàn sára ògo rẹ. Ògo mi ó yá dìde. Ògo tó ya wèrè ńkọ́? Ògo mi ó yá gbàwòsàn. Ògo tí ń sọkùnrin ńkọ́? Ògo mi gbàwòsàn. Ògo rẹ ò rí.
Ṣùgbọ́n ògo gidi ni. Ó yẹ kó rí lò. Àwọn kan náà bẹ́ẹ̀ ń ṣe ẹ̀ kalẹ̀. Àwọn kan náà fi àìsàn kan ògo rẹ̀. Ìwọ ọmọ ológo wá rìn kiri bí ẹni tí ò lógo. Ó wá rìn kiri bí ẹni tí ò lára. Bí ẹni tí ò lára. Àrùn wo ní ṣògo rẹ̀? Olúwa wògo mi sàn. Olúwa wògo mi sàn. Olúwa tógo mi sílẹ̀. Olúwa dógo mi nídè. Gbogbo iná ìpọ́njú tán dá sára ògo mi, Olúwa ẹ fẹ́ pa. Iná ikú tán dá sára ògo mi, ẹ máa fẹ́ pa. Ó dẹ̀ yẹ kó o gbàdúrà jù báyìí lọ o. Tó o bá mọ ìtumọ̀ àdúrà yóò yọ gbàdúrà jù báyìí lọ. Ọmọ tó kàwé tó ń ríṣẹ́ ńkọ́, wọ́n ti dáná ìdádúró sára ògo wọn. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹ jókòó. Sọ pé gbogbo ẹni tó ní mi ò ní jókòó jẹ́ńjẹ́ ọmọ mi. Gbogbo ẹni tó ní mi ò ní jókòó kí n tọ́jú ìyá mi. Olúwa pọ̀n wọ́n nípa lónìí. Kó o mú wọn balẹ̀. Pé wọ́n nípa kó sí kíni? Mú wọn dojú wọn bolẹ̀. Kó o tẹrí wọn bá dúró. Àwọn kan ti sọ pé ìyá rẹ ò ní jèrè rẹ. Wọ́n ní ìyá rẹ ò ní jókòó jẹ́ńjẹ rẹ. Àwọn kan sọ pé ọmọ gan ò ní gbádùn yẹ ẹ̀. Pé wọ́n nípa. Olúwa mú wọn balẹ̀. Mú wọn balẹ̀. Ẹ má gbàdúrà. Ẹ̀yin abiyamọ ẹ gbàdúrà. Olúwa mú wọn balẹ̀. Mú wọn balẹ̀. Mú wọn balẹ̀. Olúwa pín wọn nípa lórí mi. Ta ló ní ìyá mi ò ní jèrè mi? Ta ló ní mi ò ní jèrè ọmọ mi? Olúwa lónìí dójú tì wọ́n. Ẹ ṣubú lulẹ̀. Ẹ̀mí àjòjì ní sọ̀rọ̀ ni. Ẹ̀mí òkùnkùn ní sọ̀rọ̀ ni. Ẹ̀mí ìjì ní sọ̀rọ̀ ni. Olúwa dojú wọn bolẹ̀. Dojú wọn bolẹ̀. Dojú wọn bolẹ̀. Dojú wọn bolẹ̀. Ẹ ṣubú lulẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ní mi ò ní jèrè yá mi. Tẹ́ ní ìyá mi ò ní jèrè mi. Tẹ́ ní ìyá mi ò ní jẹ mi. Tẹ́ ní mi ò ní jẹ ọmọ mi. Ẹ ṣubú lulẹ̀. Bí Júdà ṣe ṣubú ní ògèdèǹgbé, ìfun rẹ̀ tú jáde ni. Ẹ̀yin náà ṣubú lulẹ̀. Sẹ́yìn ọkùnrin ń gbàdúrà. Sẹ́yìn obìnrin ń gbàdúrà. Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ ní gbàdúrà báyìí gbàdúrà. Ẹ gbàdúrà. Lórúkọ Jésù ní a gbàdúrà. Sọ pé ìjì òkùnkùn tán fi bò mí lónìí, ẹ fagilé. Ìjì òkùnkùn ntí ní ọlá òrí òní ẹ̀rín rí ọ. Afẹ́ wá, afẹ́ padà, afẹ́ wá, afẹ́ padà. Gbogbo ìgbà tí ire bá ti ń bọ̀ ni ó fẹ́ wá dùn ẹ́. Gbogbo ìjì òkùnkùn tán fi bò mí. Bàbá lónìí ẹ dáwọ́ wọn dúró kẹ́ ẹ fagilé sẹ́ wọn láyé mi àdúrà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ìjì òkùnkùn tó fi bò ọ́. Olóore ń gbẹ̀gbẹ́ kọjá. Ó ti gbẹ̀gbẹ́ olóore kọjá láàárọ̀ yìí. Bàbá ẹ fagilé ẹ baṣẹ́ wọn jẹ́. Ẹ bá fagilé ẹ baṣẹ́ wọn jẹ́. Lórúkọ Jésù ní a gbàdúrà. Dìde. Fankasif yẹn lójú ẹ̀. Fínú fínú.
Nítorí ẹ̀yin tẹ́ ẹsẹ̀ wá tẹ́ ẹ gbọ́ tẹ́lẹ̀, ẹ mọ̀ ránkásífù. Ṣé ránkásífù wà níbí sá? Àwọn mélòó ni òní tí wọ́n gbọ́? Ẹ pọ̀ o. Yọmọ jùdọ́sìn kan lọ. Ẹ jẹ́ ẹ lọ bá gẹ̀ẹ́tì ẹ wá. Ẹ bá gẹ̀ẹ́tì ẹ kíṣẹ́ wa tá a fẹ́ ṣe lẹ́yìn lè pé. Ẹ lọ bá gẹ̀ẹ́tì ẹ. Ó ti fi nujú ẹ. Ìwọ tó ní lọ́wọ́ fi ọwọ́ ẹ nujú. Wà wá sọ pé ọ̀run ọya sí fún mi láàárọ̀ yìí. Sórí ẹ aládùá kan gbàdúrà. Tó mọ̀ tí àṣejù bá ti pọ̀ nínú àdúrà àti àwíjàre kò wọ́n ti ẹni yéèyàn mọ̀. Ẹnìkan ní tẹ́ bá ti ń gbàdúrà, ẹ má máa sọ pé kọ́run ó sí o, ẹ má máa sọ pé kọ́run ó sí o, ẹ má máa sọ pé kọ́run ó sí o. Ṣé Sàtánì ló lọ́run ni? Ẹ dá mi lóhùn. Sóun lọ dọ́run ni? Ó ní ká ẹ mọ ìyàsọ́tọ̀. Sàtánì ò sí lọ́run, agbede méjì ló wà. Ó jìnnà sọ́run pọ̀. Agbede méjì wo tòsí báyìí ló wà. Ẹ wà gbára ọ̀run ya sí nítorí tèmi láàárọ̀ yìí. Sórí tí ọ̀run bá sí fún èèyàn méje láàrin yín péré, tàbí 21 láàrin yín, tàbí 100 láàrin yín, ayé gan mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Ọ̀run ọ̀yá sí láàárọ̀ yìí. Ọ̀run sí nítorí tèmi láàárọ̀ yìí. Ọ̀run ìyanu, ọ̀run ojúrere, ọ̀run ìbùkún, ọ̀run ìtẹ́wọ́gbà, ọ̀run àánú, ọ̀run ìṣerere, ọ̀run connection. Ó yá sí àdúrà. Mo sọ pé ọ̀run ó yá sí, ó gbọ́dọ̀ sí. Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ pa láṣẹ ni. Ọmọ Ọlọ́run ní Ọlọ́run ń gbé lọ́run. Ọyá ọ̀run ó yá sí o, sí nítorí mi láàárọ̀ yìí. Èmi lágbájá ọmọ lágbájá, ọyá sí nítorí mi, sí nítorí ọmọ mi, sí nítorí aya mi, sí nítorí ọkọ mi o. Ẹ má gbàdúrà. Ọ̀run ẹ ṣí, ọ̀run ẹ ṣí. Ẹ gbàdúrà. Ọ̀run sí nítorí tèmi láàárọ̀ yìí. Ọ̀run sí nítorí tèmi láàárọ̀ yìí. Ọ̀run ẹ ṣí nítorí tèmi láàárọ̀ yìí. Ọ̀run ẹ má ṣí nítorí tèmi. Ọ̀run ẹ ṣí. Ọ̀run ẹ ṣí. Ọ̀run ẹ ṣí nítorí tèmi. Ntí mo wà lábẹ́ òjìji ikú ìtógẹ̀. Ntí mo wà lábẹ́ òjìji àìsàn ìtógẹ̀. Ntí mo wà lábẹ́ òjìji ìpọ́njú ìtógẹ̀. Ọ̀run ẹ ṣí nítorí mi láàárọ̀ yìí. Lórúkọ Jésù Olúwa wa. Ọ̀yà sọ ohun tó fẹ́ fọlọ́run. Má jókòó. Ìṣẹ́jú 2 péré. Má béèrè. Áńgẹ́lì tí wọ́n máa ń gbé àdúrà gòkè ọ̀run ti dé. Máa béèrè tó bá ń fẹ́. Níbikíbi tí ẹ ti ń wo ètò yìí, ẹ máa béèrè tí ẹ bá ń fẹ́. Kẹ́ẹ̀dẹ̀ máa pín àdúrà fáwọn èèyàn, ẹ máa share rẹ̀ fáwọn èèyàn. Àwọn ẹlẹgbẹ́ yín, àwọn ọ̀rẹ́ yín, àwọn ẹbí yín. Ẹ máa béèrè tí ẹ bá ń fẹ́. Ẹ máa béèrè tí ẹ bá ń fẹ́. Ntó bá ń fẹ́ fọ́mọ rẹ, ntó bá ń fẹ́ fáya rẹ, ntó bá ń fẹ́ fúnlé rẹ àtiṣẹ́ rẹ, máa béèrè ntó bá ń fẹ́. Olóòótọ́ ni yóò ṣe é, olóòótọ́ ni yóò dáhùn sí. Òní láparí iṣẹ́ handkerchief yìí. Máa béèrè ntó bá ń fẹ́. A máa fi jóná ni.
Ìpọ́njú wàá nù dànù lẹ́yìn. Òṣì máa tán, àìní máa tán, òmìnira máa dé. Máa béèrè tó bá ń fẹ́ fọmọ rẹ, fáyé rẹ. Gbogbo àwọn tọ́lọ̀ ń dá lóyìn kì í ṣe pọ́n lórí tó ju tiẹ̀ lọ. Ìwọ ló béèrè, ìwọ ló kànlẹ̀kùn. Jẹ́ kí n rán ọ létí, máa béèrè mọ́tò tuntun tẹ́nìkan kan ò gùn rí, ilé tuntun tẹ́nìkan kan ò gbé rí. Kì í ṣe ilé tó wò tó ẹsẹ̀ máa rìpíà, tó kàn máa rìpíà. Kì í ṣe mọ́tò tí wọ́n máa takú àkiri títì. Ìbùkún tuntun, físà tuntun, Canada, Amẹ́ríkà, níbi tílẹ̀ ti dẹ̀ dòmùdòmù, máa béèrè físà yìí. Iṣẹ́ gidi, àlàáfíà, ojú rere, máa béèrè ẹ̀. Àánú ńkọ́, ìṣẹ́gun ńkọ́ àti ìgbéga. Lórúkọ Jésù ní a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, Ọlọ́run tó ní ọ̀run àti ayé, àti dé láàárọ̀ yìí. Ìwọ ló pa á láṣẹ pé káwa máa pàdé rẹ ní ọjọ́ ìṣẹ́gun bíi eléyìí. Ó dẹ̀ sọ pé o fẹ́ dábìrà bíi ti ìbẹ̀rẹ̀. Á dẹ̀ mọ̀ pé ìwọ náà ló mú lè dábìrà. Ààrẹ orílẹ̀-èdè lè dábìrà, gọ́fúnà lè dábìrà, ìwọ nìkan ló lè dábìrà. Bírà tó lọ fẹ́ fàyè wá dárere ni, ìbùkún àtayọ̀ ni làwọn ọmọ rẹ ṣe ń tọrọ náà ṣe ń bẹ̀bẹ̀. Gbogbo ohun tí wọ́n béèrè, bàbá ṣe fún wọn lórúkọ Jésù. Gbogbo ohun tó dàbí òkè láàárọ̀ yìí níwájú ẹnikẹ́ni bí àti àwọn tó ń wò wá, ọyẹ di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo ohun tó dàbí òkè níwájú àwọn ọmọ yín tí ayé fi wọ́n pamọ́, tí wọ́n ń fi wọ́n jẹ yín níyà, tí wọ́n ń fi wọ́n pọ́n yín lójú, ọmọ tó ń pa yín lẹ́kún, gbogbo ohun tó dàbí òkè níwájú ọmọ náà, wọn ò ríṣẹ́ ṣe, wọn ọ̀rọ̀ náà lọ, wọn ò rí gbígbé gbà nítorí níṣẹ́ ẹ̀ jèrè rẹ̀. Gbogbo ohun tó dàbí òkè níwájú ọmọ yìí kó di pẹ̀tẹ́lẹ̀ lórúkọ Jésù. Gbogbo ohun tí ayé fi wé yín, ṣé mọ̀rìwò ni, ṣaṣọ òkun ni, ṣaṣọ ìpọ́njú ni, ṣaṣọ òṣì ni, ṣaṣọ bó ṣe lọ ló sì padà ni, tí ò jẹ́ kó lórí orí, gbogbo aṣọ burúkú, Olúwa dáná sun lórúkọ Jésù. Ọ̀run gbọ́dọ̀ sí nítorí tàwa láàárọ̀ yìí. Iyekíye tí ọ̀run yìí bá jẹ́, àwọn kan máa ń kọrin pé méje ni. Wọ́n rò bẹ́ẹ̀ ni. Bí kan ni ta ló mọ̀. Ọ̀run tá a ṣà ń sọ ni pé ṣí. A mọ̀ pé ilẹ̀kùn kan, ó kàn jẹ́ ilé má fi ilẹ̀kùn sí i, ta ni ó wà bọ̀ ń bẹ wa? Afẹ́kọ̀run ó ṣí lẹ́nu, kẹ́ ẹ da ìbùkún, kẹ́ ẹ rọ̀jò ìbùkún àti àlàáfíà àti connection, ẹ dà sílẹ̀ fáwọn èèyàn yín lórúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbogbo àmì ìpọ́njú ó di píparẹ́. Iṣẹ́ ìpọ́njú ó di asán. Ọwọ́ ìpọ́njú ó ká kúrò láyé yín. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Sọ pé èmi lẹ̀rí kàn. Fọ́ọ̀kàn yẹn báyìí pé èmi lẹ̀rí kàn. Sọ pé èmi lẹ̀rí kàn.
Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ìwọ lẹ̀rí kan. Ẹni tó rẹ̀ bá ti láòdù jù sí kejì ẹ̀, òun lọ́kàn. Ta lẹ̀rí kàn? Ta lẹ́lẹ́rìí? Mo fẹ́ kẹ́ ẹ ṣe rere. Ìgbàkigbà tí n bá ti rí, inú mi máa ń dùn. Á dàbí kí kẹ́ ẹ máa gbé bí ẹ ṣàlọ́ ṣiṣẹ́. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ wálé. Ṣùgbọ́n mo gbàdúrà connection tí yóò ya ìjọ ìlẹ́nu, tí yóò surprise gbogbo èèyàn lórí òkè yìí, àti ládùúgbò rẹ, àti nínú rẹ, àti nílé rẹ. Ọ̀yá, gbà á lórúkọ Jésù. Gbogbo ẹni tó sọ pé kò lè dáa, ìwọ ló bọ̀ wọ́n. Gbogbo ẹni tí ń sọ pé só lè ju bó ṣe wà lọ, ìwọ ló bọ̀ wọ́n. Ilé bí wọ́n ti ń halẹ̀ mọ́ ẹ ẹ́, bóyá bàbá rẹ ti tọ́ ẹ dàgbà, tàbí bí wọ́n ti ń halẹ̀ mọ́ ẹ ẹ kóònù lé wa, kóònù lé wa, ọ̀rà ó tún kọ́, ó wò ó tún kọ́. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Tó bá jẹ́lẹ́rìí lẹ́nu, mo fẹ́ kó fọkàn balẹ̀, kó gbàgbé tó ń là kọjá. Mo mọ̀, ó yé mi pé kì í dùn gbàgbé, ṣùgbọ́n gbé sẹ́gbẹ́ kan kó wá fi lé Ọlọ́run lọ́wọ́ tó ń là kọjá. Bàbá ń sọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀ yìí: ìgbà wo ni ó kàn mí? Nǹkan tí mo ń kànyàn, tí mo ń jọ̀yàn lójú, ó láyọ̀, ó níre, ó ní bùkún, ó ní àṣeyọrí, ó ní ìdùnnú, ó ní ìgbéga, ó ní ìlọsíwájú. Nǹkan tó lè kàn ọ́ tí mo múnú èèyàn dùn nìyẹn, tàbí tí ó lè pe àkíyèsí àwọn èèyàn sí nǹkan rere. Tí nǹkan bá ṣẹlẹ̀ lórí social media, tí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orí social media tó bá bẹ̀rẹ̀ ẹjọ́ wọn tàbí bí wọ́n ṣe máa ń ṣe, ẹ sábà máa ṣe máa ń sọ, wọ́n á kàràmẹ́ ẹ̀. Níta wá rí ni pé wọ́n ì rí nǹkan ayọ̀ gbé. Kí mo ní wọ́n ì rí gbé? Wọ́n ì rí gbé o. Ó dàbí ẹni pé nǹkan ayọ̀ kì í ṣe bẹ́ẹ̀ dọ́dọ̀ wọn. Nǹkan tí wọ́n sábà tá à ń sábà máa ń tẹ́tí sílẹ̀ ní nǹkan tí ò dáa. Tó bá ìwọ kàn sí Facebook rẹ̀ ń sìn, tó bá sí, kí ló máa rí mẹ́? Ní tí mo á yà mí lẹ́nu pé ọ̀rọ̀ social media yìí, tí nǹkan bá ti ń lọ, kíkan tó lọ, èmi ò tún ṣẹlẹ̀. Ẹ wàá máa rò pé ṣé wọn kò sí nǹkan ayọ̀ kankan ni, kò sí nǹkan dùnú kankan ni. Tí kan bá títí lọ o, èmi ò tún ṣẹlẹ̀. Tó bá ń gbọ́ ròyìn, tó bá máa ń gbọ́ ròyìn, ṣàkíyèsí nínú ìròyìn bíi 10 tán bá kà, 9 ni ó jẹ bánújẹ́ mbẹ. Gbáǹkọ́gbì. Ok, tó bá kọ́ gbọ́ gbáǹkọ́gbì tàbí kọ́ńbọ́ọ̀kì, ṣé kọ́ńbọ́ọ̀kì lẹ́ mọ̀ pé ẹ ó kọjá rẹ mọ̀ pé tó bá kọ́ gbọ́ ìtú nǹkan tí ọ̀rọ̀ tí mo ń jáyàn láyà ni ẹni mo ń jáyàn láyà, wà wá rí i pé kò sí nǹkan rere kan tó máa rí. Ẹ àkàn pa àwọn mìkan, àkàn sàrà àwọn léṣe mìkan. Njó ni yóò kàn ọ́? Njó ni nǹkan rere ọkàn wọ́? Tó bá wo social media, jẹ́ kí n ṣàpẹẹrẹ kan fún ẹ. Ọ̀rọ̀ kan ti ń trend lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹni ẹ sọ̀rọ̀sọ̀rọ̀ kan àti àtúnfúnjì kan pé wọ́n ní problem, wọ́n ní wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn wá ń trend, ó ń káàkiri, ó ń káàkiri. Kátó wíwá tó fọ̀, kíní kan tún jálù, ọ̀rọ̀ mi ò tún jálù. Ẹ tún ní gbọ́ yẹn mọ́. Ẹ ti ń ṣàkíyèsí. But tí mi ò bá tètè jálù náà máa sọ káàkiri. Ẹ ń bẹ ní o dúró sí sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn àti olórin tẹ́ ń rí lórí social media tán sàn ń búra wọn, tán kan sọ̀rọ̀, tán ń ṣe gbá. Ṣé wọ́n ṣe dóná so possible kan fìrà wọn lẹ̀? Ẹ dá mi lóhùn. Ìlú kan náà ni wọ́n, Ìbàdàn jọ ni wọ́n.
Jẹ́ n sọ àṣírí kan fún ẹ. Kò sí bí ó ti rọ màálù rẹ tó ní fẹ́ ní interest nínú ẹ̀. Hallelujah o. Ìjà lóde lórí dòwe. Bọ̀ kò túmọ̀ pé ìjà àwọn ò lè parí. Nígbà bá yàwó ẹ̀tún ní sí ẹ̀tún máa gbọ́ kan ẹ̀kàn dé gbọ́ ta lọ lọ́hùn. Ntọ́ ń lọ ń ta báyìí ta lọ lọ́hùn ni. Àbí mi ti jálù torí mi ò sábà wo Facebook pọ̀ mọ́ o. Ṣé mi ti jálù? Ẹ̀yọ́ Ọ̀ṣun ti jáde. Wọ́n dà pé bàbá Ọ̀ṣun sì wà mẹ́ǹtì ẹ̀. Hallelujah o. Ẹ kàn máa rí nǹkan tí ó máa dẹ́rù báyìí. Ṣùgbọ́n ìgbà wo ni eré máa kàn wọ́? Tí eré yẹn bá lágbára jù, social media ó gbé o. Ìṣ tí mo kàn máa ń rí ni pé wọ́n rí kẹ́ ẹ tó rí nǹkan dáadáa tó ń pè wọ́n múra. Ẹnìkan ní ọba Solomoni àbí ọba ṣé Solomoni ló kọ ẹ? Àwọn èèyàn ní kí náà ń wò, kí náà ń wò lára ẹ? Wọ́n náà wọ́n ti ń ṣe náà fi ń wò. Tó bá ṣe nọ́mà wọn ò ní wọ̀. Ò ní wọ̀ ẹ̀. Tí n bá sáré lọ́sìn, tí kámẹ́rà gbé mi, tí mo sáré gun orí igi kan, tí mo tún bọ́lẹ̀, tí mo gun orí kan, tí mo tún bọ́lẹ̀, tí mo ní ká máa gbá kàbà, mo fẹ́ gun páànù. Àwọn èèyàn fẹ́ wò mí, torí wọ́n fẹ́ wò bóyá ní tí mo fẹ́ lọ mú lókè. Tí mo á dókè, tí mo á jókòó lókè ilé, tí mo gun páànù, tí mo jókòó, tí mo á mú ẹyin kan lọ́tún, mo ní gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí. Gbogbo ìṣòro yín tí n bá ti ń sọ ẹ̀yin sílẹ̀ kó máa fọ́ wà rírì lórí social media lọ rẹpẹtẹ. But tí mi bá ti ń ṣe normal, wọn ò ní wò wọ́n. Sọ pé mo fẹ́ ṣe normal. Kì í ṣe iye àwọn tó ń wò yín ló ṣe pàtàkì. Irú àwọn èèyàn wo náà ń wò yín? Àwọn kan iṣẹ́ wọn lórí social media ni ká máa gbé èèyàn ṣépè, ká máa bú èèyàn, ká máa ìyẹn kàn jẹ́ ràpù. Sọ ma pé láì bá mo ti ń ṣe social media mi ìrírú ẹ̀ rí. Ẹnìkan mo ṣe program lórí ẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí. Bí mo ṣe program, mo ṣe kínní, mo ṣe kejì. Nígbà mo á ṣe kẹta, mo á rí i pé Ọlọ́run gbàdúrà àwọn èèyàn lórí program yẹn. Ilẹ̀kùn sí fáwọn èèyàn. Àwọn èèyàn wá ta mí lọ́rẹ. Mo wá yọ ₦500,000 pé kémi náà fi ṣàánú fáwọn tán wà ní gbèríko. Ìbàdàn lèmi tí wọ́n operate. Èmi ò lọ gbèríko. Ẹni tí dẹ̀ ń gbé program mi máa ń lọ gbèríko káàkiri. A lọ bọ́ àwọn arúgbó, a lọ bọ́ ọmọ aláìní, a lọ bọ́ àwọn tó kù díẹ̀ káàtó. Bó ṣe ń ṣe oore fún wọn nu. Èmi náà bá dókè, ńgbè mi ò dẹ̀ kúrò níbí tí n kò ń bàdàn bá ń fún ọ ní 500,000. Kọ̀ wá wòran bí wọ́n ṣe. Kò sí 419 tí máa ń náwó ẹ̀ ta. Ẹ lọ wo 419 dáadáa. Wọ́n máa ń la àwọn kù ni. O lè ró jìbìtì torí owó yẹn ó mọ gbọ́tò ìgbà. So tó bá fẹ́ náwó yẹn fún ẹ, yóò rò lẹ́ẹ̀mejì pé ó fẹ́ ná fún ọ ní o. Ó hà dìkẹ́ tó lè 419 tí ń ṣètọrẹ àánú. Because kì í rọrùn bí wọ́n ṣe ń wọ́n bá sọ mí lórúkọ tí ìyá mi àti bàbá mi ò sọ mí. Scammer, 419, kìnìún kan. Later, kìnìún yẹn kọ́ wíìkì mi. Ẹnìkan wá pè mí láti Amẹ́ríkà ní dáàdì, ó ní ṣé òsì? Mo ló wà. Ó ní kí ló dé? Mo ní ẹ wá ríran wò. Mo fowó mi, owó tèmi. Mo fi tọrẹ, mo gbàdúrà fún àwọn èèyàn bùkún dé. Èmi mo lówó mi tán fún mi. Wọ́n fi dúpẹ́ pàwọn sí. Mo ní mo á tọrẹ. Mo ní ẹni tó dé àwọn èèyàn sórí social media. Ó ti rí i tó bá fẹ́ blow, ó ní listing. Èmi ọ̀kan tẹ́ ń wo comment mọ́ nítorí ọkọ bẹ́ẹ̀ wàhálà ayé ẹ̀ ni. Ẹnìkan wà tí ó máa lé ọ kó o tó sáré. Eré tó dẹ̀ fẹ́ sáì, ó fẹ́ sá wọnú ògo ni. Tá a bá dẹ nìkan sí ọ tí ó lé ọ, ò ní débẹ̀ o. Ó lè sára nǹkan dẹ́ sí mi nù. Ní wọ́n bá bẹ̀rẹ̀, it's a scammer, it's a something, it's a two two six. Ní wọ́n bá bẹ̀rẹ̀ bó ìyàtọ̀ máa ń sọ, èmi akọ 419. Ẹnìkan ṣoṣo ọkọ message bíi 21, mo lè rán sí mi ni. Èmi kọ́ náà dẹ̀ rán sí, Ọlọ́run mi náà rán sí. Ọlọ́run mi náà rán sí. And then ìbéèrè bẹ̀rẹ̀, èmi ò mọ̀ rí. Sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn wá, àwọn kan wá ń pè sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn léraléra. Pé ẹ máa yẹn ṣe yẹn gidi kíní kan, ó wá ní kí ló ṣe fún yín? Ok, tó bá ní nǹkan kan tẹ́ ẹ jọ papọ̀, ẹ send ẹ̀rí sóhun, wọn ò ní ẹ̀rí kankan. Hallelujah o. Mo wá ṣàkíyèsí pé Kò sí orí péèjì tí mo ti ṣe program sọ pé mi ló kàn. Kí ló kàn? Àti kí tún ni? Àti kí tún ni? Àti kí tún ni? Sọ pé mo fẹ́ blow. Ó sọ dáadáa. Ah, tó o bá blow kò dáa, ó dẹ̀ ní bẹ́. Kò sórí péèjì wọn lọ. Tí n bá kò ń bẹ́ẹ̀, wọ́n máa ń mísì mi. Gífà ni mí. Mo láìkì tọrẹ àánú gan. Àǹdẹ́ kò sí péèjì tí mo lọ tó ń péèjì ẹ̀ ìtayé ò yí padà. Bọ́ọ̀lù ń ṣe dá mi ni o. And then tí n bá ti wá kò lórí péèjì wọn, àwọn náà náà fà á o. Ìwọ̀n bá rí pé tí wọ́n bá ti rí pé tí wọ́n bá ti ń wò mí bí ẹ̀gọ̀, ṣé mi ò wá gbọ́n jù wọn lọ ni? Jẹ́ n sọ fún ọ, ẹni tó ń ṣètọrẹ àánú ló gbọ́n jù. Àpò ni ò sì ní gbọ́n. Ẹni tí ń ṣètọrẹ àánú òun ló gbọ́n jù, bọ̀ tó ná máa ń pèlú pònú. Bóyá ọkọ̀ tètè fẹ́ mọ lọ́sùn máa ní, "Ah, madam, ẹ wá ń bí, ṣé ẹ jẹ́ sùn lánàá?" Ó ní, "Ah, mi ò jẹ́ ń sùn." "Ah, ẹ jẹ́ ń sùn, ẹ jẹ́ ń sùn. Ok, mo fẹ́ fún yín ₦200,000. Bí mo ṣe fún 200,000, kí ni ó máa pè mí? Ẹ̀gọ́. A ní, ah, a ní máa yí, a kàn tún lọ organize ẹnìkan ni. Tó bá tó organize, a ní lọ bá dàdí pọ̀ jẹ́ ń sùn. Ẹ̀gọ́ ló ń pè mí o. Mo dẹ̀ gbọ́n jù. Because Bíbélì sọ pé ọgbọ́n ènìyàn òpè ní níwájú Ọlọ́run, ọgbọ́n èèyàn jẹ́ nǹkan kan wájú Ọlọ́run. But ìbéèrè bẹ̀rẹ̀, oore tí mo ṣe yẹn, èmi gbọ́n mo ṣe ń ṣe, mò ń wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Kò yí ọ, nǹkan kan wà tí mi náà ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi ì fẹ́ expire, mi ì fẹ́ tètè tí, mi ì fẹ́ tètè tán. So n gbọ́dọ̀ mọ náwó ta. And then náwó ta yẹn kì í ṣe torí tí mo fẹ́ achieve lọ́dọ̀ ẹ o, irọ́ o. Tẹ́lẹ̀ mi bá fòbìnrin lówó báyìí, a ní njò lápàdé lọ́nà Adégbàyí. Sọ̀rọ̀ pàdégbàyí jìnnà bí. A ní ìyá wa ní à, dáàdì, bí báwo ilé ọkọ mú wa, mi ò ní òsín ilé ọkọ, mo tún fẹ́ fún ẹ lówó tó jù yẹn lọ ni. And then ntí ọjẹ tí ó gbà lọ bíi tí ẹgbẹ́ wọn máa ń lọ nù. Àwọn ni ẹ̀ẹ́n, àwọn ni òkè máa send 50,000 sí ọ̀sìn ọmọ ìjọ bẹ̀rẹ̀ tí jápọ̀ àyà lọ béèrè lọ gbọ́n wòlíì tán wà ń bàdàn bí wọ́n léèrè nígbà tí à ń jẹ mí bí wọ́n bóyá mo dọ́dọ̀ wọn, mo dọ́dọ̀ Kàsálí rí, mo dẹ̀ lọ ọbẹ̀, mi ò rí nǹkan kan mọ́ bọ̀ tó rọ́ lọ́wọ́ rán sí mi. But bí mo ṣe lọ, mi ì lọ pé mo fẹ́ lọ tọrọ owó lọ rẹ̀. Ká ní kó bá bùkún mi tó bá sì mí láàánú, màá fẹ́, ṣùgbọ́n yóò ti tán. Kò sáànù téèyàn lè ṣe fún ọ àfi tọ́lọ́run bá tì ọ́ lẹ́yìn tí ò ní tán. Because ó máa ń rẹ aláàánú. Tó bá ti rẹ̀ wọ́n, ìjà lẹ́jọ́ ìjà túká. Torí yóò block ẹ tàbí kọ́ ọmọ rẹ̀ rẹ̀ wọ́n. Hallelujah o. Hallelujah o. And then bí mo ṣe máa ń lọ, tí n bá lọ gbàdúrà ń bẹ̀, á gbàdúrà, màá máa wọ àwọn olówó. Wọ́n lọ, dámì náà lóhùn. Ẹnìkan lọ́ra yọ 200,000 yìí. Ah ah, iyọ̀ ₦50 gbà náà, 200,000. Ẹnìkan lọ́ra yọ 50,000 yìí. Àbí ọjà àbàṣà tí wọ́n ná ní Mọ́kọ́lá ń gbà kan. Mo rántí, èmi yàwó mi lájọ lọ. Wọ́n tayọ̀ ní 120, 150. Mo ṣàwọn báyìí pé wọ́n lọ. Àwa náà nẹ́tíwọ́ọ̀kì làwa lọ o. Tọ́lá ní tẹ, báwo ló ṣe lọ, ló ṣe ra sa àbàṣà tó lówó? Ò lè lówó. Wọ́n ní nǹkan ọjà àbàṣà. Inú ayé náà ti ń tajà àbàṣà, kì í ṣe inú ìjọ. Ẹ lọ ka Bíbélì. Kí ni jọ́sà ọjà àbàṣà? Ọjà àbàṣà ni pé ó ra nǹkan ní ₦50, ó wá tà 120, ó lè ní ọ́ 419 ní ẹ́. Wọ́n 419 pàṣẹ gbogbo logic tó mú wọ́n sẹ̀lẹ̀ ara ń táwọn òfin cooperate pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe nù, nǹkan tó dọ̀tí ní. Ọjà àbàṣà báwo, ìkórè wà fún àwọn tí yà ń jẹ, ká tọ́jú wọn, ká fáwọn èèyàn ló ń jẹ, kì í ṣe ń tá a fẹ́ gbà àti ń tá a fẹ́ rí. Bó ṣe wá ń wò mí, ká ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ o lè ní ìmúlówó, ṣé òun àdólówó mọ́ báyìí? Mo mọ̀ wọ́n, bọ́tò lè rí kí n invite wọn sínú kórè mi. Àwọn ọmọ mi tó wà káàkiri ìlú èbó, tó wà káàkiri Amẹ́ríkà, Germany, Wọ́n wà káàkiri àgbáyé tí n bá fẹ́ ṣèkórè, wọ́n máa bá mi dá sí i. N tá a dẹ̀ fẹ́ tọrẹ ni. Èmi fúnra mi gan mi ní dúró. N tó ń pè ń kórè nìyẹn. Àwa jókòó, àwọn ò rí nǹkan rere rà. Kándù kan ₦150,000. Kándù wọ́n sáfọ́ lẹ́ran báyìí pé èmi náà wá nẹ́tíwọ́ọ̀kì lọ ni o. Ó ní kí ni mo ríra? Iṣu ewùrà. Ẹ̀dùn lóko gan àìjẹ́. Hallelujah. Iṣu ewùrà oko wa gan gbà wà lóko àìjẹ́. Because mo prefer àkókò ju ewùrà lọ́wọ́ wọn bí ṣe máa ń rí ni ewùrà. Ọmọ ṣe gangan lẹ́nu. N táwà ríra nu ń gbọ́ owó owó tó nǹkan. So now ẹni tó ra kándù níjó ní tí ò ti ní náwó ẹ̀tàn. Èmi ò ra kándù, mo pàpà jẹ́ èèyàn. Ìwọ náà ó jẹ́ èèyàn lórúkọ Jésù. Mi ìwà tí jẹ́ èèyàn o. Mo ń retí kọ́lọ́run ó bless mi ni mo ṣe ń sáré ojoojúmọ́. Tí Ọlọ́run bá bless mi tó fún mi lówó rẹpẹtẹ, tẹ́ ẹ bá ti ń dé bí ìbáyìí, ọlọ́ọ̀lẹ́dàá inú ọ̀nà ní ń ti pákéjì owó yín. Tí n bá dẹ̀ wá rí pé wọ́n dènà dè lójú ọ̀nà, ń kàn máa fún àkáǹtì ní inú mi náà máa gbà. Tí wọ́n bá ti ń débẹ̀ àkáǹtì ni. Tẹ́ bá ti gba àkáǹtì tá surprise gbogbo yín 2 2 million, 3 3 million. Tọ́lọ́run bá bless mi mo lè ṣe. Tí mo surprise gbogbo yín tó máa kàn pray fún yín ni. Màá wá ní kẹ́ lọ fi bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹlòmíràn dẹ̀ ná tiẹ̀ tán ni. But kọ́lọ́hún ó tó bẹ̀ mí débẹ̀ ń ó ṣe gbàdúrà kí wọ̀gùn ó dìde lónìí. Tó bá dìde lónìí, so ṣé kò ní kí á ní ìbùkún ó dé. Wàndàdì mi ní interest. A máa ń fáwọn èèyàn lówó. Tá a bá parí program àwọn tó ń bá wa ṣiṣẹ́, ẹnìkan ti yá ayọ̀ rẹ̀ nù wọn. Ìbùkún ti dé. Ibẹ̀ náà kọ́ dẹ̀ tí mo retí pé a tún rí gbà níjọ́ Tuesday. Ó ní no, ó ní Ọlọ́run ti dá lóhùn. Òun náà ń gbà tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n Ọlọ́run ti bless ẹ̀. Ó wá rò pé ó kọ́ ti ń gbà létà ló fúnra ẹ̀ ń pé kí ló ń fẹ́ máa gbà sí nígbà Ọlọ́run ti dóhùn lóhùn. Ilẹ̀kùn ti ṣí fún, ó ti wà ókè. Ẹni ọkàn bàbá mi ń dání mú ni ẹ, ó ní èso tẹ fẹ́ rà fún àwọn tó kù díẹ̀ káàtó. Ó ní òun náà fẹ́ dá sí i. Èmi ò kù díẹ̀ káàtó sọ ọmọ túmọ̀ ẹ̀. Ó kù díẹ̀ káàtó ló ṣe wà mí lẹ́nu. Nítorí kù díẹ̀ káàtó yẹn lọ fẹ́ lé bá. Handkerchief tó fi ń nujú yẹn, ó ní pọ́njú tá a nu dànù. Tó bá tá a bá ti wá ṣetán lẹ́nìí, ó gbọ́dọ̀ kù díẹ̀ káàtó mọ́ o. Ìbùkún gbọ́dọ̀ wọlé wá lórúkọ Jésù. Èmi náà kù díẹ̀ káàtó, handkerchief tèmi náà rè. Tèmi handkerchief mi ti sọnù yẹn ọ̀kan mi. Nítorí bá wo ìkà kó ṣe, mọ̀ bó ṣe nǹkan tí mọ̀ bó ṣe pòórá, bọ́tí yóò kàn mí, mo ti lọ rà mí lánàá. Ó yí adìyẹ lọ. Abáwa gbogbo òrìn mi inú mọ́tò, inú ilé, kò sí bí mo fẹsẹ̀ rìn lọ ká ní pánkásì fọjà bọ́ mọ́ mi lọ́wọ́. Àná mo bá wá tì, ìyá mi bá lọ ń tún abẹ́fẹ́, mo ní mọ̀ yọ rẹ lẹ́nu. Ṣé mo ń tà mí ni? Ọlọ́sà ti ṣe kì í ṣe jọ ọmọ fẹ́ wá bí kì í ṣe bí náà wọn ò lè yẹlé lápò mi, mo sáré fi nǹkan mi àpò. Hallelujah o. Mo fẹ́ kílẹ̀ kò sí fún láàárọ̀ yìí. O sì pẹ̀lú Ọlọ́run sísìn kò tọ́, kò sì tẹ́wọ́ gbà. Fáàtì bẹ̀ ni o, à ń sin lọ́n ká bá bọ̀nú ìdè ni, ká bá bọ̀nú ogun ayé, ká bá bọ̀ lọ́wọ́ ojú kan, ká bá dòmìnira. Purpose tá a fi sin lọ́nu. Ẹnìkan ló ń fẹ́ dọ̀run ọ̀run pẹ̀lú yàtì ń jẹ́ kiri. Ó mọ́rọ́ tó ọkọ̀ tó débi láàárọ̀ yìí. Gbogbo ohun tí mú parọ́ yìí kò ju 50,000 lọ. Owó napo. Ẹ bá ẹ ló ẹ mú gbàgbé onílọ́jọ́ owó yín o. Ṣé ẹ ti gbọ́ onílọ́jọ́ owó yín o? Á tì mọ́ tọ́lẹ̀tì ni o. Á ní mọ̀ ń bọ̀ bí mo fẹ́ gbowó náà mọ̀ ń lọ. Ṣé bí lo ti fẹ́ gbowó? Ṣùgbọ́n Ọlọ́run ó sàn án lórúkọ Jésù. Ilẹ̀kùn gbọ́dọ̀ ṣí láàárọ̀ yìí. Àánú gbọ́dọ̀ sọ̀rọ̀. Ìbùkún gbọ́dọ̀ dé. Ojú rere gbọ́dọ̀ wá ẹ rí. A fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìnira. Ìnira orílẹ̀-èdè ẹ́ wọlé bọ́ kọ́ tayọ. Ṣé gbogbo wa látà wà Nàìjíríà lára ni? Ẹ dá mi lóhùn. Gbogbo wọn tán wà lẹ́kọ̀ọ́ náà lówó. Gbogbo wọn tán wà nìbàdàn lólósì.
Ìwọ náà jáde ni, ọ jáde kó láàrin wọn, ilẹ̀kùn ọ̀dẹ̀ sí. Ìnira ó tàn láyé yín. Gbogbo ogun amúnisìn yóò parẹ́. Ogun afàsìkò ṣòfò yóò tán. Mo ti sọ fọlọ́run bó o ṣe gbé ń dìde. Èmi ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ ni o. Ẹ mọ̀ pé mi tán yàn. Èmi iṣẹ́ àwọn tí wọ́n jẹ́ pé wọn ò ní kú lé, wọn ti tán ta, ẹ̀rì wọn ta bẹ́ẹ̀ ni wọ́n kú lé, mi ò ń ṣe o. Èmi ṣẹ̀ ń dìde bọ̀ ni. Ṣùgbọ́n ìdìde kéékèèké kọ́ ló ń gbẹ̀yìn náà dìde. Àwọn kan lọ́lọ́run gbé dìde tí mo dìde. Ìdìde ò ṣe é dá dìde. Ẹnìkan lọ́lọ́run ràn sí ọ. Ẹni yẹn ti dé tòsí ẹ. Yóò pè ọ sórí aago. Jẹ́ ká wo bí kíkà yìí kí á tó gbàdúrà. Màá kàn sọ̀rọ̀ ṣókíṣókí fún yín á gbàdúrà. Mo sọ fún pàfẹ́ mọ́ pẹ́ ká mọ́ lọ. Ohun tó ṣẹlẹ̀ níbí Matthew orí 7 ẹsẹ̀ 7. Matthew orí 7 ẹsẹ̀ 7. Kí ni tọ́pìkì ọ̀rọ̀ òní? Ìgbà wo ni ó? Òní dẹ̀ ni ó kàn. Nǹkan rere, nǹkan ayọ̀. Orí 7 ẹsẹ̀ 7, béèrè, a ó sì fi fún yín. Ó ti rí i. Ta ní sọ pé ká béèrè? Ọlọ́run ẹlẹ́dàá wa. Ta ní sọ pé òun ò fi fún wa? Kò takora. Tó bá ti ń gbàdúrà tí ó gbà, òní làdúrà rẹ̀ ó gbà. Ó ti wá wòlíì lọ, wá wòlíì lọ, wá, ó ti dẹ́rù wòlíì. Wọ́n ti fi ọ́ ṣẹ̀sín ní gbangba àti ń kọ̀rọ̀. Wọ́n ti tú àṣírí ẹ láàrin àwọn èèyàn. Mo ní òní nìyanu yóò bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Mo ní Olúwa, àwọn tí ó lè mi wọnú ògo, wọ́n jọ ń fi mí lẹ̀ o. Mi mọ́ tiẹ̀ o. Máa gbọ́, máa gbọ́, kó o tó sàmí yẹn, wàá ti dúró déédéé o. Ká má bàa lé ọ pa. Wàá ti nígbàgbọ́. Wàá ti fàyè ẹ̀ fún Jésù. Wàá ti ní Jésù bí bàbá. Ìbẹ̀ kì í ṣe eléyìí tó máa fi nǹkan wíwìnwín bojú, àwọn nǹkan ìdọ̀tí, ẹ ọmọ gbé olóńdè kiri, gbé gbogbo ẹ̀ kiri. A ti kú mbẹ́, a sí lára wọn mọ́. A ti kú mbẹ́. Ẹni tí ó lè mi wọnú ògo má jọ ń sinmi olórí ọ̀rọ̀ mi o. Because tó bá ti sinmi lórí ọ̀rọ̀ ẹ̀, wàhálà ni o. Ẹnìkan ni ó fara ní ọ wọnú ògo. Ṣùgbọ́n tí mo sọ ẹni pé tí ìnira bá ti wá pọ̀ jù, èèyàn máa ń bọ̀hùn. Ó ti rí wà léèyàn. Kọ́lọ́ ń jẹ́ ó tètè yá kíákíá. Torí ẹni tó lé ọwọ́ ní ògo yẹn náà kò ní kú, kò ní rùn, yóò máa rí ṣe rẹ lórúkọ Jésù. Béèrè á fi fún yín, wá kiri, ẹ̀yin ó sì rí. Kí lẹ wá wálé nù? Kí lẹ wá wálé nù? Èèyàn ò ní jáde lẹ̀ láì ní ìdí tí fi lọ ibì kan. Ẹ nílò nǹkan lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ lè rí gbà lọ́dọ̀ rẹ̀ ńlẹ̀sìn wábílẹ̀ ni. Ó ní ẹ wá, ó ní wá kiri, ẹ̀yin ó sì rí. Ó mọyì àwọn tán lọ tí n bá kọ orí òkè tí mo ti lọ láyé. Èmi ìsinmi mẹ́mbà ṣe é ṣe o. Mo ti kó ìṣesì láti kékeré because ibẹ̀ ni àwa kó a lọ tó ti tọ́jú wa dàgbà. Ìgbà mo ti dàgbà, mo ti kó láàrin wọn. Mo lọ Holy Ghost, mo kó lọ Holy Ghost, mo lọ Deeper Life. Bá a ṣe ń lọ kiri nu. Ogun náà ni o. Ogun ni wọ́n mú yàn change ṣọ́ọ̀ṣì ìṣẹ́jú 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 ìṣẹ́jú. Ogun ni. Ẹ̀yìn ìgbà yẹn, ogun ọjọ́ ọmọ gbogbo orí òkè ilẹ̀ Yorùbá. Àwọn kan wà mí tẹ́ bá bí wọn pé orí òkè mélòó náà mọ̀, wọ́n lè ka 15. Ogun ní bọ́n jà. Ẹ̀ńtara dẹ̀ kì í lọ jókòó nù gbó. Kò yé yín? Tí bàbá orí òkè bá blow tán, Amẹ́ríkà ní ti lọ́ mọ́ sinmi. Ìwọ wà máa kígbe lórí àpáta. Olúwa, Olúwa, Olúwa. Yóò máa fọ́ gbàpáta. Àwọn ogun burúkú tógun bá ti pọ̀ jù, sísítẹ́ẹ̀mù àdúrà máa pọ̀. Wọ́n lè ní lọ gbẹ́kùn rẹ lé inú àpáta gbóná. Ìwọ dẹ̀rẹ̀ tó pupa tó fresh. Ah, àpáta máa dúdú kun ẹ̀. Àwọn kan ní ẹ lọ máa forí sọ bí kí ni Babalọ́lá wà. Babalọ́lá tó ti kú, ó ti kú. Ọ̀ṣọ́fà ti kú. Orímọ́ládé ti lọ.
Kí lẹ̀yin fẹ́, kí lẹ fẹ́, kí tẹ bó lẹ fẹ́ kọ̀rọ̀ yín ó rí tẹ̀yin bá fàyè lẹ̀? Wọ́n bá dọ̀ mọ́, wọ́n mọ̀ forí sọ, wọ́n mọ̀ forí sọ, wọ́n á ní bọ̀ bá ṣẹ̀jẹ̀ ni yóò tó kó mẹ́. Ẹ̀dùn náà ṣèṣe pé madness nìyẹn sá. Kò rówó lọ hospital, ó tún lọ forí sọ níbi kí ni bàbá bíyè lẹ́dẹ̀ àti bàbá lọ́lá. Tó o bá mọ ẹgbọ́n tó rí ẹ bá dàrú mẹ́ta lọ kí lọ́kàn lọ́n pẹ̀lú yẹn. Àdúrà náà ni o. Èmi à sọ pé lọ gun orí òkè 21 láàrin ìjọ kan. Tó o bá wá ní stroke, wà wá ní ẹnìkan ló kó bọ ìwọ́de rẹ̀, ẹ̀jẹ̀ máa ń rú ojoojúmọ́ ni. Orí òkè 21 láàrin ọjọ́ kan. Èmi à ní méje. Èmi ò bọ́n gùn rí, sọ fún mi ò ní bọ́n gùn. Ẹ̀yin tẹ́ ẹ ti gùn rí, Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀gùn. Ogun ní ogun, ogun ní ìjẹ́ èèyàn ọmọ méje ẹ wí. Ogun ní pé àmì ò mi ò nídìí ẹ̀. Ogun ní wọ́n á sọ pé lọ jókòó sínú oòrùn kọ́ kọjú sóòrùn, ojú ọ̀fọ̀ dànù. Ìyẹn kọ́ lọ́lọ́run fi ń gbàdúrà. Ọ̀hún àìmọ̀ Bíbélì ni wàhálà tá a nílé ní. Ẹnìkan dédé gbé yóò bu èpè bí kan agbẹ́lẹ̀ á ní àwọn ọmọ fọrí yín bẹ́ẹ̀. Ẹ dúró, ṣé ẹ mọ tẹ́ ń ṣe sá? Ẹ̀yin tẹ́ ti fọrí yín bẹ́ẹ̀, náwó kẹtẹ́ ti rú tẹ́ ṣe program bẹ́ẹ̀ ẹ náwó, ẹ mọ́ tìjú wàá. Ẹnìkan á pọ̀ láàrin wọn ò ní náwó. Ẹ ṣe jàre, Ọlọ́run ọdẹ torí yín ṣe. Ogun ní tẹ́ ẹ bá ti kú òtán, gbogbo omi tẹ́ ẹ fọ yẹn ó ti di tiwọn, ẹlẹ́dẹ̀ẹ́ lọ fọ̀ fún wọn. Iṣẹ́ wòlíì rọ̀ wo nìyẹn? Tẹ sẹlẹ̀ mọ́ ń jíṣẹ́ pé kẹ́ ẹ lọ fọrí, wọ́n fọ́n kankan, wọ́n fọ́n lọ́sẹ̀, níbi ó bá wọ̀ ló ti lọ fọ́. Bọ̀tí wọ́n gbẹ́ kòtò, ẹnìkan gbẹ́ kòtò lé ọmọ fọrí bẹ́ẹ̀, gbogbo orí ayé ẹ̀ náà ti gbà nù kòtò yẹn. Ogun ni. Èmi à sọ pé tóun ọba gbàwẹ̀ kóun kú, òun ò ní sinmi. Àwẹ̀ máa ń gbòòyàn o. Ẹ̀yin wo lẹ́mọ bàbá bíi ẹbí òkè lóṣogbo, ẹ̀yẹ bí òkè, ẹnáwó ẹ̀yin tẹ́ mọ̀. One, two, three. Èmi náà déwájú wọn, ọdún tán kú ni mo lọ sọ́nà wájú wọn. I think 2001. Bàbá yẹn gbààwẹ̀ tí bàbá fi ní àìsàn bóyá kánsà kan, wọ́n gbẹ ní, wọ́n wá funfun orí sí àbá ìnà sùn sí tán ti ń jíṣẹ́ fún mi. Wọn náà fẹ́ farawé Jésù, ẹ máa ń tan láyé jẹ, wàá kàn kú tàbí kọ́gbẹ́ ẹni wọ́n máa bọ̀ ọ̀fọ̀ tó bá dẹ̀ dé UCH ẹ́ wọ́n ní ah kí ló dé? Wà ní ogun ló mú mi gbà wẹ́, ṣé kò wá kú ni nítorí ogun? Ogun ọ̀lóhùn ọ̀pẹ́ ìwọ lọ́lọ́ fọ́ fogun. And then bàbá yẹn ó gbẹgbẹgbẹ tí bàbá yẹn fi kú ni. Ara àwọn tọ́jú wa pẹ̀lú bàbá rẹ̀ ni jẹ́ sàṣì kan fún ọ lẹ́nu. Bọ́ọ̀dì wa yàtọ̀ síra wa. Tó mọ̀ bẹ́ẹ̀? Ẹ̀ tí wá yàtọ̀. Àwẹ̀ tí bàbá Adébóyè bá gbà ó yàtọ̀ sí tí wọ́n ń gbà yìí o. Torí kọpíkọpí tí wọ́n ń kó báyìí nù, bàbá Adébóyè sọ pé ń gbà àwẹ̀ 40 days. Irú àwẹ̀ wo bàbá Adébóyè ń gbà? Ó yẹ ó yí ọ àwẹ̀ alágo 12 pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń sara lóore tí wọ́n ti yẹ ìlera wọn wò kàn tó gbà àwẹ̀. Ọmọ yẹn dókítà tí ń tọ́jú wọn. Ìwọ náà bá ní èmi bàbá náà ń gbà, èmi náà fẹ́ gbà. No! Yẹ tiẹ̀ wò kán tó kàn máa wẹ̀ bíríbírí. Kí ni ẹ tiẹ̀ ń sọ ohun tó wí bí ẹ béèrè á fi fún yín, kò ní ẹ gba àwẹ̀ ká tó fi fún yín. Ibi tó wọ́n ń kà fún yín. Wọn ò mọ báíbù ni. Àwọn kan bìlí pé tẹ bá ń wá agbára àwẹ̀ lẹ́ẹ̀fì gbà irọ́ wò. Ọjọ́ Pẹ́ńtíkọ́sì wọ́n wà ńbẹ̀ ní yàrá òkè. Wọ́n sọ pé ń gba àdúrà, wọ́n ní wọ́n fi ọkàn kan dúró níbì kan. Lónìí báyìí wọ́n ní iná ṣe ń gba agbára ẹ̀mí àìmọ́, wọ́n á lórí àpáta. Olúwa tó bá fún mi lágbára, mi ní lọ́mí o, mi ní lọ́mí o, máa kú sí Ọlọ́run ni o, máa. Tágbára yẹn bá wá dé, gbogbo obìnrin náà máa fọ́ bà káàkiri. Agbára àjòjì. Wọ́n máa fún PA wọn lóyún. Ṣé dandan kí n ní PA obìnrin ni? Tí ìbá sọ̀kan ju àtòsí tí ń bá wọn rìn, odidi pásọ̀, PA. Kí ṣé dandan kí ok tí n bá wá fẹ́ ní PA obìnrin, ṣe bí ìyàwó mi ní dẹ̀ ní PA, so tó parí. Ṣé ìyẹn ní wàhálà nù ni?
Ìyàwó mi ọ̀dẹ̀ mọ́ ṣe PA mi. Ká ní pé mo ní ìdí obìnrin kó wá sí PA. Ṣé dandan kí n ní PA obìnrin ni? Ìtumọ̀ PA ní pé ẹni tó súnmọ́ ẹ jù. And then ó dẹ̀ mọ̀ pé ò lè mára dúró. Ẹ̀mí tó lọ gbà lórí àpáta, ẹ̀mí tó bá ti róbìnrin kò mọ́ kó mọ́ ṣe jìnnìjìnnì bí Rúbẹ́nì ni. And then now ó gbàgbára tán, irú agbára wo là ń gbà? Ọlọ́run ní fún ni. 13 àwẹ̀ 3, 100 àwẹ̀ kò lè fún ọ lágbára. Àti kádàrá tó máa jẹ́ látọ̀run. Tiẹ̀ ni pé bó o ní o ṣe ráàyè dáná tó fi jẹ. Kì í ṣe pa tàbàgbára. Èmi ò ń struggle o. Mi ò ń struggle pẹ̀lú ẹnì kankan. Ẹ Olúwa, mo fẹ́ máa rí iná. Gbogbo òrìnà tí mò ń rí láyé, àti torí afẹ́fẹ́ ni o, àti ti physical ni o, àti gbogbo ẹ̀ ni o, èmi ò béèrè o. Yóò fún mi ní tí mo nílò lásìkò tí mo nílò ẹ̀. Yóò fún mi because mo jó lóòótọ́ sí, mo fẹ́ sì fẹ́, ó wù mí láti sìn. Bọ̀sí lẹ́nìí, àwẹ̀ yẹn ló wá dá nǹkan sí ọ̀la àbáyé. Lónìí, Ọlọ́run ó dọ̀ ọ́ nídìí. Mi sọ pé àwẹ̀ ọ̀dà, ṣùgbọ́n yẹ ẹ̀ tiẹ̀ wò kó tó gbà. Tí mò ń sọ fún inú, kí ló dé tó fẹ́ gbàwẹ̀ dáago 6 ń gbà ẹ̀ tiẹ̀ ò gbé aago 12? Ah! Bíríbírí àwẹ̀ funfun. Mo rántí ìgbà kan, náà bá jíṣẹ́ fún mọ́ ní ogun tí ń jà mí, ogun ayé ọ̀run ni. Kò só, bóò ló ṣe dọ́dọ̀ wòlíì tó ní rí nǹkan wí sí ọ. Gbàdé ẹ ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ṣẹlẹ̀ ni o, ọmọ ènìyàn, ọmọ ènìyàn. Ọ sàn sọ, ẹ mọ̀ pé mèdè egun wọn sọ. Tó bá bẹ̀rẹ̀ sí yí èdè yẹn, bó ṣe ń yí èdè yẹn, ó wá ní kí n ṣe ọjọ́ 7 ní church, kí n dẹ̀ mọ́ ń fi owó kankan lẹ̀ fún ìyàwó mi nù ilé. Mo dẹ̀ fẹ́ lọ lọ́jọ́ 7 ní ṣọ́ọ̀ṣì láì ní wálé. Wọ́n dẹ̀ ní kí n máa gba àwẹ̀ funfun. Wọ́n dẹ̀ máa ń tọpẹ́ èso. Ọjọ́ kan bàbá yẹn pè mí, ó lóun gbúrò mi lẹ́ ṣe o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, thank you, thank you, thank you, thank you, thank you. Bàbá yẹn ni mo ń gba ọpẹ́ èso yẹn tí ó gbowó pẹpẹ. Èmi ń wá tí ń fi break mi ò rí. Wọ́n dẹ̀ ní nǹkan èso ni máa jẹ́. Ẹdùn náà èso mélòó ni ó yò mí? Sórí màá jẹ́ nsàṣì kan fún ọ. Bógun bá ṣe ń lé ọ tó, bẹ́ẹ̀ ni bí ó ṣe máa pọ̀ tó. Ooo, ẹ ọ yẹ sọ fún mi pé bẹ́ẹ̀ ni ṣe bó yí ọ. Ẹn tí yà ọ jẹ, ẹn tí ogun ò lè mọ́ tí yà ọ jẹ, ebi ìpa o. Ó lè da aago 3 tó rántí. Tí pásítọ̀ bá ní pray, pray, praise the Lord. Tó ní ẹ ṣé mọ̀ pé láti àárọ̀ báyìí mi nǹkan tí ẹ ronú nípa tí mo fẹ́ jẹ. Mo kàn tí ẹ ti da aago 3 ọ̀sán tán kí n tó rántí pé mi ò jẹun. Gbogbo yóò irọ́ ni. Ó ní ntọ́ gbẹ́kẹ̀lé, ó ní ntọ́ tẹ́ lọ́rùn, oúnjẹ pọ̀ nílé níbi òṣè pa. Ẹ ń bá ló lè bí ipá. Torí ẹ̀ mo ṣe ń náwó tèmi tán. Àwọn ọ̀nà tán bí ẹ bá wà ní o, ń fi ṣètọrẹ àánú. Ẹ ń ló lè bí ipá. Tí wọ́n á máa gbọ́. Tó o bá lówó tó o tí ìrọ̀ náà lọ, ebi ọmọ pọ̀ ní ìṣẹ́jú ìṣẹ́jú. Oúnjẹ tó dẹ̀ máa jẹ náà, gàrí náà ni. Kúlíkúlí, gàrí, kúlíkúlí, ẹ̀bà, kúlíkúlí, ẹ̀bà. Gbogbo ohun tó ń jẹ yẹn kò lè fún ọ lálàáfíà. Hallelujah o. Mo fọ́kọ ó kọ́ bọ nǹkan láṣìírí ń bí. Ìyàwó ẹ̀ máa ń ṣe pọpọ́ọ̀fù. Pọpọ́ọ̀fù ni ìyàwó ẹ̀ máa ń dín tà ní Amúlòkó. Àbí Amú London. Torí ẹ̀yà ara Amúlòkó fẹ̀kẹ́ máa Amú London. Ìyàwó ẹ̀ bá dẹ̀ ń ṣe pọpọ́ọ̀fù. Ìgbà tí wọ́n á ṣe pọpọ́ọ̀fù, wọn ò ní rẹ́ni rà á. Wọ́n ní wọ́n máa ń fi pọpọ́ọ̀fù jẹ wà. Ẹ̀wà. Oríṣiríṣi ogun. Hallelujah o. Ara kan ni bàbá yẹn ń sọ yẹn. Bàbá yẹn náà jẹ́ bẹ́sẹ̀ àbíkí náà máa ń pè. Bẹ́sẹ̀ yóò wá wú tòǹdòm báyìí. Á wú dòmdòm. Náà máa sọ pé ẹyọ kan ni o mú o, ẹyọ kan ni o mú o. Hallelujah o. Ẹ gbọ́dọ̀ bọ̀ lọ́wọ́ ìpọ́njú. Kò sí ní tó pin fáyàn sí. A lọ orí òkè Kàsálí lọ́dún kan. Àwọn ọmọ pé abúlé kan wà níbi odò.
Tá a fẹ́ ti lọ wẹ̀. Ó ní kó obìnrin ọmọ wá sí orí òkè. Ogun ní gbogbo yẹn, karamọ́ gbogbo ẹ̀. Karamọ́ ní lọ́ba ní abẹ́wulẹ̀ gbọ́ àwọn ọkùnrin. Òwò gbogbo ababọ́ra òwò. Tó mọ̀ bí àǹjẹ̀nu lèyìn ó ṣe rí. Tó bá pàdé ẹni tó bọ̀rẹ̀ òwò, bó ló ṣe rí? Àǹjẹ̀nu, àrùpà àǹjẹ̀nu ni. Ìgbà tí ìṣèlú tán ti wẹ̀wù là ń gbé. Hallelujah. Gbogbo àwọn ọkùnrin tá a fẹ́ rọ́nà lọ, tá a fẹ́ bọ́nu ogun, làbá ń rọ́ tẹ̀, làbá ń rọ́ lọ. Ó ń ọ̀bọ rẹ̀ ó o. Ogun amúnisìn. Sọ pé back to sender. Sórí, ó kù díẹ̀ ká kodò báyìí. La kan abúlé yẹn pẹ̀lú obìnrin. Obìnrin rọ́lùgbó. Àwọn ọ̀sà ṣe bá a fẹ́ bọ́ lọ́wọ́ ogun ni. Hallelujah o. Ogun mi tún wà. Ogun yẹn because akàntí ẹ̀ táàmù dẹ̀ ti ń lọ báyìí wà ní pẹ́ parí. Ogun mi tún wà. Ẹ́ wọ́n á sọ fún ọ pé wàá mọ rí tí wòlíì ọmọ bí ọ pé ìgbà wo lọkọ ẹ bọ́ lásìkò kan. Kí ló kàn? N tẹ́ fi lè wádìí ẹ̀ irú nǹkan bẹ́ẹ̀. Á jẹ́ pé òun àtọkọ ẹ̀ náà jọ wà ń bẹ̀. Yóò dẹ̀ nídìí kan bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ tẹ́ fẹ́ wádìí, bóyá inú ilé yẹn ń dàrú tàbí ń bàjẹ́. Ogun ni. Wòlíì yẹn á sọ pé anytime tọkọ ẹ bá ti rí ọkọ òpè mí o. Ogun náà ni. Á níyẹn ní òmò ogun tán. Fífàyà làyà ńkọ́ lógun fi tán. O ti gbọ́ yẹn rí? Gbogbo nǹkan yẹn ò sí ní. Wòlíì tó ní ọ̀fàyà làyà gan, ọ̀ràn tí ń bẹ́nu ayé wòlíì tó ń wò ó. Wàhálà tí ń bẹ́nu ayé, tírélò ò lè gbé. Ogun ni. Ogun ni. And then tógun bá ń bá èèyàn jà, èèyàn máa sáré kiri. Mo ti lọ kúnlẹ̀ lọ́dọ̀ àwọn tí mo mọ̀ pé mo lè kúnlẹ̀ wájú wọn láyé. Ogun ni. Wàá sọ̀rọ̀ ẹ̀dẹ̀rú ìyàwó pásọ̀, ìyá jíò tàbí ìyá gs. Ẹ pẹ̀lẹ́ mọ́mì, ẹ lẹ́ mọ́mì, ẹ pẹ̀lẹ́ mọ́mì, ẹ lẹ́ mọ́mì. Ìyẹn ò ní ká dùn ẹ ọ gbà, kò lè gbà gan. Toró o ti sọ̀rọ̀ ẹ̀dá eye service àbí kílẹ̀ mọ́mù. O ti sọ̀rọ̀ ẹ̀dá. Ẹ ló dájú, ẹ ti rówó yẹn, owó òwò. Ẹ wọ àkáǹtì yín, mo send 5,000 sí sìn. Ní bàbá rẹ̀, ọ̀hún ojú rere pásọ̀ ni o. Ojú rere Ọlọ́run ló wà. Kí ni wòlíì kí ló fẹ́ ṣe fún ọ? Sọ fún mi. Kò sí tó lè dàtọ́ lọ́wọ́ bá fọ́ sí i. And then ogun náà ni o. Wàá máa lọ, wàá máa bọ̀, wàá máa lọ, wàá máa bọ̀. Tó ń gbà mí tó bá wà nínú ilé rẹ̀, wàá kàn dédé dúró báyìí pé wọ́n lọ. Níbo lógun ti wá báyìí? Kí ló kàn pẹ̀lú bí ó ti wá? Àbí kó gun ọ́ pòórá dànù? Níbi orí ó ti wá, kí ló kàn mí? Mo sọ fún yín pé mo lára yín jọ mẹ́ta yìí, wọ́n lówó fẹ́ tán lọ́ọ̀ mi, wọ́n dẹ̀ ní padà oko wa ló kú ọmọ ni. Ẹ̀ wàhálà tí wọ́n ní. Mo dẹ̀ ti ń di ẹrù létà, mo kàn sọ jínú ọkàn mi. Mo ní mi ò padà lọ oko wa mọ́. 1995 mo ti kó mi, mo ní kí náà ṣe ń bẹ̀. Àwọn ní lọ, mo ní mi ò lọ. Ẹ̀yin kan wà, ojú oorun náà ti ń darí ire ayé yín kúrò lọ́dọ̀ yín. Ojú àlá náà ti ń darí ire ayé yín kúrò lọ́dọ̀ yín. Ire ayé yín tó dẹ̀ ń darí yìí, torí pé ẹ̀mí kan bẹ nínú yín tí ò lè reject ẹ̀. Ẹnìkan wọ́n bá aláṣepọ̀ lójú oorun. Ó wá pè mí ní Amẹ́ríkà. Mo wá sọ fún mi ní onílò agbára tinú. Onídàájú báwo ni ṣé kí n máa bọ̀ Nàìjíríà kẹ́ fún mi. Mo ní mi náà ní. Èmi ò ní. Ìmọ̀ ọba tèmi ni mọ̀ má lè jò tó fẹ́ gbà nù tèmi. Mo ní rọ́ o. Mo ní àdúrà lájọgba. Làbá gbàdúrà. Ó ní bí ọkùnrin yẹn ṣe débi ṣe mọ́ ń wá tó tún fẹ́ bùn lásìkò. Ó lọ nǹkan aláṣọ báyìí. Ṣé o mọ̀ pé tí yà mí lẹ́nu pé spirit yẹn ló ń bọ́n lójúkorojú ní òkè sójú àlá o. Ó ní tí bá ti ń bọ̀, ẹsẹ̀ wọn kọ́kọ́ tutù, àtẹlẹsẹ̀ wọn. Ogun burúkú láti Nàìjíríà ó tún bá lọ bẹ̀ wọn. Èyí májì. Ó ní nítorí yẹn mọ̀ pé tí ń bọ̀ nu. Ó ní tó bá ti dé báyìí, ó máa paralyze ni. Ó ní ọ̀dẹ̀ bọ́n lásìkò yọ lọ. Ó ní bọ̀ wá padà nígbà parí àdúrà. Ó ní ó ti ń bọ̀ lójú ayé. Ó lẹ́sẹ̀ tí ń tutù díẹ̀díẹ̀. Ó lóun ní oṣù wàhálà. Ẹsẹ̀ tútù ò ṣe nǹkan kan. Àìmọye ẹni tí mo ń làágùn lẹ́sẹ̀. Ó lóun kàn gbàsọ ẹ̀mú báyìí. Ó ní mo ń ṣe gbàsọ ẹ̀mú báyìí.
Olóòní àní wèrè ní ọ́ní, wèrè ní ọ́ní. Olóòní wọn náà wèrè wèrè. Ó ní bó ṣe lọ́nu kò tún dọ́dọ̀ ẹ̀ mọ́ láyé. Agbára tinú Olúwo fi fún yín lórúkọ Jésù. Béèrè ló wí nínú ìfẹ́, nínú òdodo, nínú ìṣọ̀kan àti nínú ìgbàgbọ́. Béèrè, a ó fi fún yín. Wá kiri, ẹ̀yin ó sì rí. Kankùn, a ó sì sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè ní rí gbà, ẹni tí ó bá wá kiri ní rí, ẹni tí ó bá sì ń kankùn, a ó sì sílẹ̀ fún un. Ẹ di rẹ̀ yá gbàdúrà. Mo ti wọ́ ọ wá lónìí, Jésù fara mi hàn. Kókó àdúrà mẹ́ta lágbà o. Wá, ó ní béèrè. Ó ti wá, ó wá béèrè nǹkan ni. Àbí mo ti wọ́ ọ wá lẹ́nu. Jésù kí ni? Fara rẹ̀ hàn. Nítorí ẹnikẹ́ni tó bá béèrè ní rí gbà, ẹnikẹ́ni tó bá wá kiri ní rí, ẹni tí ó bá sì ń kànlẹ̀kùn, á ó ṣílẹ̀ fún. Mo ti wọ́ wá. Ó ti pè mí pé kí n wá. Mo dẹ̀ ti ń béèrè, mo wọ́ wá. Jésù wá fara rẹ̀ hàn mí. Ọ̀nà ìhà tó ti nílò ẹ̀ ni. Àwọn kan àlàáfíà náà nílò ẹ̀ sí. Àwọn kan ìbùkún náà nílò ẹ̀ sí. Àwọn kan àṣeyọrí náà nílò ẹ̀ sí. Àwọn ibi ìhà tó ti nílò ó máa mọ̀ ọ́. Kí mo ló máa ṣe? Kí mo ló máa ṣe? Ó mọ ìhà tó ti nílò ẹ̀. Jésù fara rẹ̀ hàn mí lónìí. Mo ti wọ́ ọ wá, dá sọ̀rọ̀ ayé mi. Jẹ́ kọ̀rọ̀ ayé mi ó lójú lẹ́ni. Àdúrà! Ó jẹ́ gbàdúrà dáadáa. Àdúrà mẹ́ta la máa gbà tá a máa lọ. Mo fàsìkò ṣeré. Mo ti wọ́ ọ wá. Ìwọ ló ní béèrè, mo ti wọ́ ọ wá. Wá fara rẹ̀ hàn mí, Jésù. Wá fara rẹ̀ hàn mí. Ẹ̀yin ọkùnrin ẹ̀ mọ̀ gbàdúrà. Ẹ̀yin ọkùnrin ẹ̀ gbàdúrà. Ẹ̀yin ọkùnrin ẹ̀ mọ̀ gbàdúrà. Jésù, wá fara rẹ̀ hàn mí. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Fara rẹ̀ hàn mí. Nígbà tí mo ti nílò rẹ. Lórí ọ̀rọ̀ ọmọ mi. Lórí ọ̀rọ̀ iṣẹ́ mi. Lórí ọ̀rọ̀ ayé mi. Gbàdúrà, àdúrà ìlágbára ju àdúrà ogun lọ. Torí àdúrà ogun lọ kan mọ́ sáré gbà. Fara rẹ̀ hàn mí. Nígbà tí mo ti nílò rẹ. Lórúkọ Jésù ní a gbàdúrà. Olúwa bá mi sọ̀rọ̀ pé àwọn kan wà nínú omi adágún náà fi wọ́n sí. Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Omi tó dẹ̀ wà nú ẹ̀ lè gbé ọ lọ. Àfi kó àìdá kó kọjá. Because tó bá padà ẹ̀yìn náà, omi náà ló tún là kọjá tó fi kọjá. The best thing ni pé kó lè là kọjá. Sọ pé ogun tó gbé mi jù sínú omi adágún, ẹ gbà mí lọ́wọ́ rẹ̀. Adágún gbèsè, adágún ojú kan, adágún promise and fail, adágún bó o sì lọ́nà sí padà. Ogun tó gbé mi jù ní omi adágún, Olúwa, ẹ jẹ́ n wẹ odò ìjà, ẹ gbà mí lọ́wọ́ ogun náà, dúró. Ẹ bá Ọlọ́run yín sọ̀rọ̀, lánú kó gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wá. Ìkẹta rèé, sọ pé ilẹ̀kùn ṣí fún mi. Tílẹ̀kùn bá ṣí fún yàn, ọ̀rọ̀ yẹn ti dayọ̀. Ìwọ lọ́wọ́ á mọ iye ilẹ̀kùn tó fẹ́ kó ṣí. Hallelujah. Hallelujah. Àwọn kan lé ìwé físà ní Nàìjíríà. Wọ́n fẹ́ lọ Amẹ́ríkà, wọ́n fẹ́ lọ Canada, wọ́n fẹ́ lọ Germany, wọ́n fẹ́ lọ London, wọ́n fẹ́ lọ káàkiri. Ibẹ̀ làwọn tán wà ń bẹ̀ tí ń lé ìwé ọmọ ìlú. Ẹ máa wo, ẹ ti rí báyìí, kátígórì ní gbogbo ogun yẹn kò bára mu. Àwọn kan ń lé òwe ọmọ onílùú.
Ibẹ̀ làwọn kan ti níwèé ọmọ òlù tó ń ríṣẹ́ ṣe. Wọ́n ń gbàdúrà bọ̀, Ọlọ́run jẹ́ n ríṣẹ́ ṣe, jẹ́ n ríṣẹ́, jẹ́ n ríṣẹ́, jẹ́ n ríṣẹ́ gidi. Ibẹ̀ làwọn kan dẹ̀ ti níwèé tí wọ́n ti gba físà, wọ́n níwèé, wọ́n ń ríṣẹ́ gidi ṣe, but wọn ò lákòjọ. Ntó lákòjọ, àìsàn ọjọ́ gbádùn. Ó ti rí báyìí. Bàbá, ṣílẹ̀kùn fún mi. Gbogbo ilẹ̀kùn tán tì mọ́ mi, ẹ máa ṣí. Ilẹ̀kùn àlàáfíà, ẹ ṣí. Ilẹ̀kùn ìbùkún, ẹ ṣí. Ilẹ̀kùn ìṣeré, ẹ ṣí. Ilẹ̀kùn ayé, ṣí lórúkọ Jésù. Àdúrà. Máa gbàdúrà, Olúwa ṣílẹ̀kùn fún mi. Ṣílẹ̀kùn fún ọmọ mi. Olúwa ṣílẹ̀kùn fún mi. Olúwa ṣílẹ̀kùn fún ọmọ mi. Ṣílẹ̀kùn fáyà mi. Ṣílẹ̀kùn fọ́kọ mi. Ẹ máa gbàdúrà. Olúwa ṣílẹ̀kùn fún pé yìí. Olúwa ṣílẹ̀kùn fún pé yìí. Ẹ máa gbàdúrà, ìyá bí ọmọ. Ẹ máa dárúkọ ọmọ yín. Ilẹ̀kùn máa ṣí fún ọ. Àtẹlẹ tó kọ́ rẹ̀, àtẹlẹ tí ò kọ́ rẹ̀, máa sọ pé kílẹ̀kùn sí fún ọ. Àtẹlẹ tí fún ọ lóúnjẹ àti tí ò rò oúnjẹ fún ọ, sọ pé kílẹ̀kùn sí fún ọ. Ilẹ̀kùn sí, ẹ ṣí. Ó gbàdúrà lánú dáadáa pé kó ṣí, ẹ ṣí. Ilẹ̀kùn ìbùkún, ẹ ṣí. Tàṣeyọrí sí. Ẹ ṣí. Ilẹ̀kùn àánú ṣí fún mi. Ilẹ̀kùn àlàáfíà ṣí. Ilẹ̀kùn ìgbéga ṣí. Ẹ máa dárúkọ ọmọ yín àtọkọ yín. Ó gbọ́dọ̀ lẹ́yìn tó dìnnú bì mọ́ kàn dárúkọ ọgbọ́n tó tẹ́tìjọ́ ní kíláàsì pé kílẹ̀kùn ṣí fún ọ. Lórúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ọmọ, ẹ̀mí máa wo àwọn ọmọ rẹ tí wọ́n bá lè ṣe àmì dáadáa. Bàbá, fàmì ìyanu wọn láyé wọn. Tí wọ́n bá lè fi ìgbàgbọ́ ṣe àmì, bàbá, ṣílẹ̀kùn àánú fún wọn. Tí wọ́n bá lè fi ìrètí wọn sínú rẹ̀, bàbá, jẹ́ kí ọ̀nà kó là fún ọ lórúkọ Jésù. Bó o ṣe ń fẹ́ káṣífù yẹn nujú, máa fi nujú bá a ṣe ń gbàdúrà yẹn. Gbogbo àmì ìpọ́njú láyé rẹ, àmì ojú kan láyé rẹ, àmì kó ṣe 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 láì ṣeré, àmì kó kàn mọ́ làágùn láì sáré ká. Àmì kéèyàn jẹ gbèsè, ó mọ làágùn ní èsì pé bọ́ fẹ́ gbé wà báyìí. Gbogbo àmì burúkú yìí, Olúwa fagilé. Máa fi nu orí rẹ àtọjú rẹ. O ò ní láti sí gèlè rẹ, sá máa fi nù bẹ́ẹ̀, máa fi nù bẹ́ẹ̀. Gbogbo ìpọ́njú àti òṣì nínú orí, èpè tá a ti gbé orí mi ṣẹ́, ọ̀rọ̀ òdì tá a sọ sórí mi, àtòsórí ọya mi, àtòsórí ọmọ mi, àtòrí gbogbo àwọn tó wà ń bí yìí, bàbá lónìí, ọ̀yá nùnú lórúkọ Jésù. Pẹ̀lú agbára tó fi kú tó fi jíǹde, pẹ̀lú agbára ẹ̀jẹ̀ rẹ tó ta sílẹ̀, pẹ̀lú kú orígi àgbélébùú àti ọ̀rọ̀ tó sọ pé ó parí, ọ̀yá nu gbogbo èpè kúrò lórí wa lórúkọ Jésù. Èpè mọ̀mọ́, èpè bàbá, èpè tó ṣẹ̀, Olúwa nu èpè yẹn dànù. Èpè tó jẹ́ ń gbèsè, ọ̀yá Olúwa nù dànù. Ire kó wọrí rẹ, ayọ̀ kó wọrí rẹ, mọ́nù mọ́ báwọn. Ire kó wọnú rẹ, ayọ̀ kó wọrí rẹ. Látòní lọ, tán bá ti ń pe orí oníre, Ìwọ náà kọ́kọ́ pé lórúkọ Jésù. Tán bá ń fìrè wá yàn ká, ìwọ ló jẹ number one lórúkọ Jésù. Oríire ò ní gbàbọ̀dé mọ́, kò ní gbàbọ̀dé kú, kò ní gbàbọ̀dé ọfà, kò ní gbàbọ̀dé àìsàn, kò ní gbàbọ̀dé pọ́njú, kò ní gbàbọ̀dé ìnira lórúkọ Jésù. Ẹ ṣe bẹ́ẹ̀. Ògo ni forúkọ yín, torí pé àgbàrá ló kọ Jésù Olúwa wa. Sankasífù wà nílẹ̀, ṣé ẹ bá ríra? Ṣé gbogbo ara ti rí? Ẹ́n? Àwọn kan wà níbí. Ẹ ríra, ẹ já fìgbàgbọ́ ṣe. Ẹ ti gbọ́, ọdẹ bá ń wá pépà fún ọ. Tí bá fẹ́ súná ni, ẹ bá ń wá pépà. Bóyá wò tá a fi ń kọsẹ́, ẹ lọ mú díẹ̀ wá ń bẹ̀. Ntá àti ìfi kọsẹ́ ni o. Ọmọ àwa. Bóyá ntá tẹ̀ tá a ti kọ̀ǹkan sẹ́yìn ẹ̀. Ẹ jókòó kí n mọ́ dáa dúró. Àwọn tó bá fẹ́ bá a gbé basket tá a fẹ́ dà sí, tó o bá mọ̀ pé ò ní dúró tá a sún, má fi ilẹ̀ o. Ó dúró tá a bá ti ń parí tán sìn, tá a bá ti sọ́ bẹ̀ tán, á sanwó rẹ, tá a bá sanwó rẹ, gbogbo wọ́ọ̀jọ̀ kóra wa lọ́bẹ̀, wọ́n dáná sí lójú wa. So ohun tó bá yẹ kẹ́ pìpì àkàlẹ̀ tá a fẹ́ra ètè dáná sí, ẹ̀yin tẹ́ bá yẹ kẹ́ pìpì àkàlẹ̀, pìpì àrẹ kalẹ̀. Ẹ wá bá mú basket, mo rò pé ẹ̀ ń gbọ́ ẹ̀yin tẹ́ wà mẹ́, ẹ̀yin tẹ́ jẹ mọ́, tẹ́ mọ̀ pé yẹ kẹ́ mú basket wá. Ọkùnrin tó wà mẹ́rin tó dó mẹ́rin, ṣé ta ló fẹ́ wọ pẹpẹ omi ní gbé kiri? Àwọn nǹkan tá a bá fi dáná yẹn tí ó fi tètè yá. Ọ̀yà ẹ fi nujú, ẹ̀yin tó fún pépà yìí náà fi nujú, ẹ fi lórí yín, ọ̀yà ya, ẹ fi nujú, ẹ fi lórí yín, ẹ fi lórí yín, ẹ fi lórí yín, ẹ fi nujú. Ọ̀yà wàá máa sọ síbí. Má lọ lé o, torí gbà yẹn ló máa sọ pé áńkáṣífù rẹ o, ojú ẹ̀ náà ló ti sún náà o. N tá a fi sún ẹ lọ pìpìà rẹ̀. Ọ̀yà ẹ máa gbé n tá a fi sún lọ bẹ́ẹ̀. Ọ̀yà wa sọ́lẹ̀, wa sọ́lẹ̀. Ìpọ́njú ló ń sọ́lẹ̀ yẹn, òṣì, ìdààmú, ojú kan, kó o ṣẹṣẹ ọmọ yín tán wà ń lo èbò tán ń ṣe wàhálà ṣe wàhálà tó ń ọ̀rọ̀ náà lọ. Ẹ̀yin tẹ́ wà ń lo èbò náà bẹ́ẹ̀ yín náà ṣe sọ tí ń lẹ́nu. Tẹ́ bá ti sọ ẹ lọ sọ ibi tí ẹ ti fẹ́ sun ná, ẹ̀yin náà ẹ dáná sí i níbikíbi tẹ́ bá wà káàkiri àgbáyé. Àtà ló tún kù. Ṣé o gba ara ti filẹ̀? Ọ̀yà ẹja kú lọ sí ká tó dáwọ́ rẹ̀, àbí ẹja lọ sí ká tó dáwọ́ rẹ̀, àbí kí lẹ fẹ́ ká ṣe, àbí akó dáwọ́ rẹ̀ náà? Ọ̀yà offering time. Ọ̀yà pápápá, time ti ń lọ, kẹ́ẹ̀sì mọ́ lọlé, ẹ padà bí iṣẹ́ yín. Ọ̀sán à ẹ bá ń gbé ń bo lọ́wọ́, ń bo lọ́sàn wá, ṣé yọ kárí? Ọ̀yà ẹ lọ kó gbé wá. Ẹ má bínú o, ohun tá a sọ ni pé ẹ mú ọsàn, ẹ̀yin èèyàn mi tẹ́ wà nílùú èbó, ẹ̀yin náà lọ wọ́sàn, ẹ wọ́ èso kan tó bá wù yín, ìbá ṣe ápù, ìbá ṣe kan, ṣé ilé ó kàrí báyìí? Sẹ́nu ẹ̀ rí. Ọ̀yá, ṣé kán máa gbé wá, ẹjọ́ máa gbé lọ báyìí, ẹ máa mú un.
Aláyọ̀ tí máa yọ̀ dé.
Ẹyọ kan ẹnìkan ní o.
Aláyọ̀.
Ẹ̀yin ọmọ ìjọ yìí, bóyá kẹ́ ẹ mọ́ ìgbà tí torí mi rò pé yóò kárí.
Hallelujah, Lord, rí wáyọ̀ jẹ́.
Ọsàn kan ẹnìkan kò sí fún ọmọ kéékèèké, kò sí fún ọmọ kéékèèké.
Ẹnìkan ọ̀fẹ́ ní owó yáyáyá.
Àlàyé tí máa yọ̀ dé. Àlàyé tí máa yọ̀ dé. Hallelujah ló ayọ̀ jẹ́ látò ní títí náà. Ó ní àwa tí wọ́n ju Olúwa, a má ṣe jẹ́ kárẹ̀ mú wa. Gbogbo wa la ó rí bùkún gbà lágbára Bàbá wa ọ̀run.
Kí ló ń dá wa dúró? Àmín. Ṣé gbogbo ara ti rọ́sàn gbà? Gbogbo ara ti rọ́sàn.
Bẹ́ẹ̀ni.
Ọyá dèdó mọ̀sán lọ́wọ́. Béèrè fún adùn. Lẹ́yìn tí ìpọ́njú ti tán, kí ni máa ń tẹ̀lé?
Adùn.
Kì í wá ṣadùn tí ó máa gbẹ, tí ó tún sun díẹ̀, tí ó gbẹ díẹ̀. Adùn tí ó sun tí kànga rẹ wò ó, tí gbogbo ayé bá wà ń bù tí ò ní gbẹ, adùn yẹn ló ń fẹ́ o. Adùn tí ò adùn tó tóbi, adùn tí ò ní gbẹ. Sọ pé fi adùn yẹn sínú ayé mi.
Fi adùn.
Ọ̀yà sọ́dẹ̀ àdúrà. Máa gbàdúrà sí ọsàn rẹ. Olúwa, fadùn yẹn sáyè mi, fadùn yẹn sáyè ọmọ mi. Ẹ máa gbàdúrà sáyè ọkọ rẹ, sáyè rẹ. Ẹ máa gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa.
Àmín ní orúkọ Jésù.
Àwọn tí wọ́n so mọ́, mo fẹ́ ṣàpẹẹrẹ kan fún yín ni torí ẹ gbàdúrà yẹn dáadáa. Àwọn tó so mọ́ Àtìkù nígbà tó fẹ́ dìbò, Adùn yẹn máa ń jẹ́ lọ. Ẹ sọ̀rọ̀. Wọ́n bù jẹ kó tó wọlé, wọ́n bù jẹ, wọ́n bù jẹ, wọ́n bù jẹ. Mo fẹ́ kó o understand àdúrà tá à ń gbà yìí. Àwọn kan máa àtàṣe ara wọn mọ́ èèyàn. Kíní yẹn yọkùnú ayẹyẹ yé yín, kò yé yín. Mo wo kíní kan lórí Facebook ní bóyá ìjẹta. Ọkùnrin yẹn ń sìnkúrò ìṣẹ̀lẹ̀. Ó wá pe wòlíì kan tó gbajúgbajà, ó pè wá, ó wá ń gbé microphone fún àwọn ọmọ ìjọ ẹ̀ pé ká máa sọ ohun tí wòlíì yẹn ń ṣe. Wòlíì yẹn ò ní problem o, òun kọ́ ní problem o. Ọkùnrin yẹn lọ àtàṣe ara ẹ̀ mọ́ èèyàn olówó lójú ara ẹ̀ nu. Kò yé yín. And then òfin ṣẹlẹ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ aṣọ ara wọ pẹpẹ. Gíní rẹ̀ bá àta pampa jù bẹ́ẹ̀ lọ àti kàmpánà rẹ̀, ẹ gbọ́dọ̀ wọ̀wọ̀. Bí mo ṣe jẹ́ Sẹ̀lẹ̀ gospel yìí, ẹ lè rí kí n gbà kẹ́nìkan wọ aṣọ wá bí. But tí n bá fẹ́ràn owó, tí mo fẹ́ àtàṣe ara mi mọ́ ẹnìkan, by all means, èmi tí mo níbi mọ́ ń lọ. Jẹ́ n sọ fún ẹ, gbogbo alábìlò. So ìbéèrè rèé, bóyá ń ṣèkórè ni.
Ó pe pásọ̀ aláṣọ ara. Pásọ̀ yìí ò ní problem. Ó wá ń pè microphone fáwọn àgbààgbà àjọ ẹ̀. Kí lẹ mọ lágbájá sí? Kí lẹ mọ? Ó ń kàn dọ̀tí. Kí la fẹ́ fìyẹn ṣe? Àwọn pásọ̀ kún yóò ṣe báyìí. Kí ló ń san pípù yìí ṣá? Ẹ lọ ka Adébóyè ò ṣe bẹ́ẹ̀. Mo mọ̀ pé ẹni tán gbé lọ yẹn wọ́n wà embarrass. Àwọn embarrassment pé, ah ah, kí lè léyìí? Àwọn àgbọn microphone fún ọ, ẹni tí mo mọ̀ sí rè, ẹ máa lọ, ẹni tí mo mọ̀ sí, ẹ máa lọ, ẹni tí mo mọ̀ sí rè. Ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀ sí. Adùn ò sí lẹ́nu ẹ̀. Ah, èmi adùn yóò mọ̀ bá mi gbé. Ìwọ ńkọ́? Adùn ó mọ̀ bá mi jí. Èmi adùn ọjọ́ máa sùn. Èmi adùn ọjọ́ máa jẹ́ àjọ máa mu. Èmi adùn ọjọ́ máa rìnrìn àjò.
Sùn, àjọ máa jí lórúkọ Jésù.
Adùn rẹ̀ wà limited. Ó adùn kéké, adùn bìntín ló ní. Ó wá fẹ́ àtàṣà rẹ̀ mẹ́nìkan. So láti popular, èyí ò ní pẹ́ ṣubú. I'm telling you. Jẹ́ n sọ kíní kan fún ẹ. Yínká Aláṣeyọrí, ọmọ gidi lọmọ yẹn, ó máa ń kọrin dáadáa. Ká ní pé àtàṣe ẹ̀mọ́ Tọ́pẹ́ Àlàbí kò ní jẹ́ èèyàn láyé. Níbo ni ó gbà jẹ́ èèyàn? Ṣé bọ́rọ̀ kan Tọ́pẹ́ Àlàbí kan sọ pé ẹ ní kíní mi ní dúró mi ò ṣe ní tó bílò ọmọ nu. But ká ní pé àtàṣe ara ẹ̀ mọ́ tó sáfẹ̀ kan mọ̀ ntú rẹ̀ kò ní jẹ́ èèyàn. Tó bá jẹ́ èèyàn kò ní pẹ́ lana. N táwọn èèyàn máa ń ṣe lé nínú wọn bá kóra wọn papọ̀. Gbogbo wọn tó máa ń kóra wọn papọ̀ tó máa ń kọrin fújì àbórí takasúfì tó máa ń kọrin. Ṣé bọ́ ọmọ ẹni tó fẹ́ lọ wò mẹ́? Wọ́n ní ẹnìkan ní mo fẹ́ kọrin pẹ̀lú Ayéfẹ́lẹ́, ẹ bá mi jọ èmi àti Ayéfẹ́lẹ́ papọ̀. Ṣé ẹni tí ó kọrin pẹ̀lú ẹ̀ lọ fẹ́ wò? Ayéfẹ́lẹ́ lọ fẹ́ wò ó. Ẹni tó fẹ́ wò ló wò. Ẹni tí ó àtàṣe ara ẹ̀ mọ́ tó fẹ́ blow ò ní rí. Hallelujah. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Adùn tí ó surplus. Kò yí ọ. Adùn tí wọ́n kan sọ, wo òwe Yorùbá kan sọ pé tilé oge tó ge jẹ. Irú adùn yẹn mo fẹ́ kẹ́ ẹ tọrọ lónìí. Bí mi ṣe ń gbáyé tèmi nu o, mi ò yó, mi ò ṣàgbé, mo wà òkè wọn bá, mo dẹ̀ ní tẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀. Kò sí ẹnìkan tí mo fẹ́ kó blow mi láyé, Ọlọ́run ni ó blow mi. Ntẹ́mi wánu o, kí mo fẹ́ àtàṣe ara ẹ̀ mọ́ sí. Ẹ̀ńtọ́ even ẹ̀ńtọ́ fẹ́ tó fẹ́ ọ̀tàṣe ara ẹ̀ mọ́ yẹn, bóyá àwọn gan ní jùlọ. Bóyá àwọn gan ní jùlọ. Kò tí nítorí pàdùn wọn ò tún wọn jẹ, wọ́n ń wọ ẹni tó ládùn tán fẹ́ jọ ẹ̀ mọ́. Wàhálà ni mo ń jẹ́ ẹ̀. So ṣàkíyèsí kí nìkan tó bá ń bólówó rìn, wàá rí pé bí ọmọ pọ̀. O ò tí ṣàkíyèsí. Àwọn olówó aláàánú nìkan lébi òní pọ́ tàbí tó lè fọ̀nà hàn ọ́. Àwọn kan máa ń sọ, máa láyéfẹ́lẹ́, Ayéfẹ́lẹ́ láwọn, Ayéfẹ́lẹ́ láwọn, Ayéfẹ́lẹ́ láwọn. Wọ́n wá sí program kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n wá sọ̀rọ̀ ẹ̀ pé àwọn èèyàn kàn déédéé pé Ayéfẹ́lẹ́ ti láwọn jù, ó ti láwọn jù. Condition tó wà yẹn, ó mọ̀ pé nínú ra ní fi ń ṣe bó ti ṣe. Ìwọ tó wá lẹ́sẹ̀ méjèèjì tó lè rìn, tó lè yan, tó lè ṣe, wá ló ń tọrọ owó lọ rẹ̀. Ó ń gún òsínmi, ó ń sáré kiri, ó ń kọrin kiri, ó rédò bó ṣe pọ̀. Ó ná bó ṣe àǹdẹ́ ìwọ tó yẹ kó wọ́sùn, òun sì wà lórí wọ́sùn pẹ̀lú condition ẹ̀. Ó sì sáré bó ṣe fẹ́ jẹ́yàn. And then wọn lọ láwọn. But àwọn tó ń bá ṣiṣẹ́ fọ̀nà àwọn tó ń fi lè jẹ́yàn, ìyẹn ti tó. Èlò ló fẹ́ fún ọ tó fẹ́ ju wọn. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Adùn tó pọ̀, tó pọ̀, tó pọ̀, tó pọ̀ jù. Olúwa dà sínú ayé mi láàárọ̀ yìí. Ọ̀sán la wà, dà sínú ayé mi lọ́sàn-án yìí. Ẹ̀yin tẹ́ wà ń lo èbò l'Amẹ́ríkà, Canada, Germany, ẹ máa gbàdúrà yẹn. Ẹ wá nǹkan tó bá sá ti dùn. Ìbá àṣọ omi inú ọsàn, omi inú ke ọsàn, ìbá àṣẹ mi náà, ẹ̀yin ẹ sá wá nǹkan tó bá sá ti dùn. Kẹ́yìn náà máa fi gbàdúrà yẹn pé Olúwa dà sínú ayé mi. Surplus adùn. Àdúrà! Ẹ máa gbàdúrà.
Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà. Adùn tó pọ̀, tó pọ̀, tó pọ̀, Olúwa fi sínú ayé mi, fi sórí iṣẹ́ mi, fi sórí ọmọ mi. Bẹ́ẹ̀ ni yóò rí bí ẹ ti béèrè. Ọlọ́run tó ní ọ̀run àtayé, ó yẹ ṣe bẹ́ẹ̀. Ilẹ̀kùn adùn, ilẹ̀kùn àṣeyọrí, ilẹ̀kùn àgbéga, ilẹ̀kùn rírògòlò, ọ̀yà kò sí fún yín lórúkọ Jésù. Sọ pé ẹ̀rí ni mí. Ó sọ dáadáa, ó sọ dáadáa. Sọ pé àwọn ọmọ mi, ẹ̀rí ni wọ́n. Ìwọ lẹ̀rí. Mo ní ẹ̀rí ló jẹ́. Ọsàn rẹ fi lẹ́yìn ọsàn kí mo lá máa ṣe sáà ti parí wa. Ọ̀rẹ́ iná mo asá ti parí ọsàn. Ọ̀ya, tọ́jú ọsàn yẹn. Ọ̀ya, mọ̀ rẹ̀ wá. Ọ̀rẹ́ máa mọ̀ rẹ̀ bọ̀.
Ojú ire máa rí ọ, máa rí ní ire, máa fàdùn ṣọlá, èmi yóò fi rọrùn ṣayé mi. Bó ti wù kó rí, máa mórí délé, ilé ire adùn àtọrọ̀. Mo tẹnu mọ́rẹ̀ ọmọ rí mú, tèmi sàn sí rẹ̀ ò tèmi sàn. Mo tẹnu mọ́rẹ̀ ọmọ rí mú, tèmi sàn sí rẹ̀ ò tèmi máa sàn. Ìbùkún ọ̀run ni màá rí gbà, ojú ire màá rí ọ, màá rí ire bàbá Ṣọlá, èmi á fi rọrùn ṣayé mi. Bó ti wù kó rí, màá mórí délé, ilé ire adùn àtọrọ̀. Mo tẹnu mọ́rẹ̀ ọmọ rí mú, tèmi sọ sí ire ò.
Àwọn ọmọ rẹ ti ṣe bí ó ṣe náà ṣe, wọ́n ti san ọrẹ. Bàbá, san ọrẹ padà fún ọ nílọ́po nílọ́po. Àwọn tí ò ní lénìí, àgbà wọn lè ní kó tó tó wákàtí kan sísìn. Bàbá, ṣílẹ̀kùn fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe, Olúwa ó bùkún fún yín lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká lọ sun kínní iná ká wá hallelujah méje. Ọ̀yá.
Kò tún gbérí mọ́. Kò tún gbérí mọ́. Ogun tí màmá ti ṣe. Kò tún gbérí mọ́.
Ẹ máa bọ̀.
Kò bá mi gbérí mọ́. Kò tún gbérí mọ́.
Ìyàbọ̀. Ìyàbọ̀.
Ọyẹ ẹ súnmọ́ bí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ gbọ́ràn rí, ẹ máa bọ̀.
Ẹ jẹ́ ká súnmọ́ bí.
Na oyinbo you dey speak. Wọ́n jẹ́ Ṣé London lẹ ti rà á ni?
Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ máa gbàdúrà. Ọjọ́ ọmọ mi, ìṣòro ọmọ mi á ti sún mọ́. Ìnira, ojúkọ, àmì àkókò àti súná o.
Ah, Eh. Wonder why.
Ẹ̀yin tẹ́ ẹ dúró bẹ̀rẹ̀ sára wa ni. Ẹ máa fura súnmọ́ bí. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ kúrò lẹ́nu ọ̀nà, ẹ wá.
Dùn mí nínú bí ọ̀nà ní ṣìlò. Kí rọ́mọ mẹ́jọ, kí rọ́mọ pọ̀ sẹ́yìn. Kí fọmọ sùnú ọdún. Ó ní. Ìbéèrè mọ́ láíláíláíláí. Kò ní Lórúkọ Olúwa.
Gbérí mọ́.
Kò ní gbérí mọ́. Ogun tí bàbá ti ṣe fún wa.
Ẹ jẹ́ ká dìde.
Bàbá ìtú jàtijàti. Bàbá ìtú jàtijàti.
Dìde, dìde, dìde kó jó. Ṣe bye bye sí i.
Ó ní bàbá ìtú failure o.
Bye bye to failure.
Oh, in the name of Jesus.
Bye bye to failure.
In the name of Jesus.
Bye bye to failure.
Oh, yeah, bye bye to jàtijàti.
Bye bye to dirty dirty.
Bye bye to rédèrèdè.
Bye bye to rédèrèdè.
In the name of Jesus.
Bye bye to rédèrèdè.
Hallelujah méje tó ń rinlẹ̀ ọ̀yá o. Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká jókòó, ká mọ̀ pẹ́ dé ní jọ́ mẹ́jọ òní. A nílò nǹkan kan níjọ́ mẹ́jọ òní. But ọ̀sẹ̀ tí ó tẹ̀lé, ẹ fa wọ́tà lálò. Bọ̀jọ́ mẹ́jọ òní, mo fẹ́ kó o wá pẹ̀lú ìgbàgbọ́ àti òmìnira, á bá àánú pàdé. Ẹ ọjọ́ Tuesday, ẹ sóòrù ọjọ́ Friday ni. Friday first week, first Friday of the month la máa ń sọ̀rọ̀ wa. Ẹ jẹ́ ká wà ńbẹ̀, kájọ wá gbàdúrà. Gbogbo apátálàdúrà wọ́gbà. Sunday, aago 9 ṣaago 1:30 la máa ń parí ìsìn wa. Ẹ jẹ́ ká máa bá a pé a lè wẹ̀wù tí bàbá ní sùtánà, a lè wẹ̀wù wá. Kò jẹ́ dandan pé dandan ìwò sùtánà níjọ́ Sunday àti sóòrù sọ wá bá àánú pàdé. Àwọn ata wá tá a kọjá aago 11, ń tá a sọ ní pé tó bá ti kọjá aago 11, wọn ò ní fún ní Ẹ̀ta lé rírí mi because àsìkò sí, àsìkò tí mo ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ó kéré because orí fóònù gan iṣẹ́ pọ̀ fún mi bẹ́ẹ̀. Mo receive call, receive eléyìí, so ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. But a máa permit yín lẹ́yìn ẹ̀yin tẹ́ ẹ dín ní late hour, so màá rí yín pápápápápá tètè ṣe, so á lè lọ wá nǹkan mi ṣe. So ẹ̀yin tí ẹ ti ń wá tẹ́lẹ̀ tẹ́ pé gbogbo ọjọ́ Tuesday lájọ́ mọ́ ríra, ẹ ṣe já yọ̀ǹda Tuesday lé tí ò bá jẹ́ pé tó fẹ́ rí mi ṣe pàtàkì. Tọ́wọ́ ẹgbẹ́ ìjọ tá a jọ mọ́ rùn náà ni ẹ dáàdì ẹ ń jò ní màmá mi lọ́bí mo bá lálàá rí kò sáàlà kankan lọ́wọ́ tá a wà yìí. Ẹ ti rí bùkún gbà, ẹ máa lọ ilé, ẹ dẹ̀ rí bùkún gbà délẹ̀. Ọ̀tọ́ ẹ pé tó fẹ́ rí mi ṣe pàtàkì, tó bá dúró máa rí ọ, tó bá lè ní sùúrù, torí àwọn tán ẹsẹ̀ wá yẹn mo fẹ́ rí. Gbogbo àwọn tá a ti wá tẹ́lẹ̀, ẹ̀yìn kan mọ́ ọkọ fẹ́ rí o. Gbogbo àwọn tán ẹsẹ̀ wá yẹn mo fẹ́ sáré rí wọn. Tí n bá ti rí wọn tán ní yóò tó kàn yín tẹ́. But tí ìbá ṣe tó ṣe pàtàkì, kémi ló lè lọ sinmi, so ó bẹ́ tà kó máa lọ ilé. Tọ́ ẹ pé níta ti gbà má dùn àná kò ní ìdíkò rí mi sí. Olùwọ́ bùkún fún wa.